Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretted comments. Thanks for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Cheat tẹni ẹ dẹ̀ tún jẹ́ ẹni tó gbónára, ó lè mú kó máa sọ̀rọ̀ ní gbónára, kò dẹ̀ mean ẹ̀, but ẹni tó ń sọ fún kọ́ kò mọrú ẹni tó ń sọ̀rọ̀ fún, kò mọrú tẹ́ni yẹn lè ṣe. Ló fi jẹ́ pé tí ara èèyàn bá ń gbóná, kó máa calm ara ẹ̀ down. Òun wo, ó ti rò pé ọ̀rẹ́ òun ni, ó kàn ń fumble, ó kàn ń jambla, bó ṣe ń ka lára ló ń jábọ́, ló ń ṣe gbogbo ẹ̀, kò mean anything. Gbogbo nǹkan tó ń sọ yẹn kò mean nǹkan kan bẹ́ẹ̀. Bára ẹ ṣe ń gbóná, bó ṣe nífẹ̀ẹ́ ọkùnrin yẹn tó ń ka lára ló jẹ́ kó máa sọ gbogbo nǹkan tó ń sọ yẹn.
Ṣe sọ̀rọ̀.
Èmi ò fi pé ó lè harm man yẹn.
Tọ́.
But olórí burúkú ọ̀rẹ́ tó sọ̀rọ̀ fún ló fi jẹ́ pé gbogbo wa ni àwọn nǹkan yìí máa ń kọ́ lọ́gbọ́n, because ó tọ́ ni tí ó bá ń ṣe irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ti ṣẹlẹ̀ sẹ́mi náà rí, tí mo fẹ́ jọ́ ọ̀rẹ́ kan sun ìkan tó ń record mi, because àtìgbà yẹn èmi ò rò bí ọ̀rẹ́ kankan wà téèyàn lè máa sọ tinú èèyàn fún. Bọ́rọ̀ yẹn ṣe ká lára ló ṣe sọ. Ẹ wo ibi tó ba dé ń sìn. Kọ́lọ́run kó kàn ṣáà bá wa ṣàánú fún lókù, kọ́lọ́run bá wa settle ẹ̀ fún wọn. Nǹkan tèmi máa sọ nìyẹn.
Ẹ ṣe gan mọ́mì.
Because èmi ò rí nǹkan tí ó gbá ṣe mọ̀. Tọ́rọ̀ bá dẹ̀ ti jáde, everybody á máa sọ tiẹ̀ ní. Wọ́n ti gbé ọ̀rọ̀ yẹn bíi pé nǹkan tó special. And the second one, wọ́n ní ó lọ ṣoògùn, ó ń ṣe kinní kan. Àwọn tó ń sọ̀rọ̀ yìí, the way tí wọ́n ṣe ń ṣe oògùn tó ṣe fi ń di ọkọ wọn àtọkọ lọ́kọ mọ́lẹ̀ gan, 100 kinní ni, kò láfiwé.
Fàtìkùpà. Thank you so much.
Àwọn yẹn ló máa wá máa jáde sọ̀rọ̀ bíi pé wọ́n ti gbọ́ nǹkan tí wọ́n ò gbọ́ rí. So kọ́lọ̀ nǹkan ṣàbà bá bomi tútù sí ni. Èmi ò rí nǹkan tó big deal tí wọ́n bẹ̀rẹ̀ sí gbé káàkiri pé ó sọ̀rọ̀ sọ̀rọ̀. Ìtara ìfẹ́ tó ní sí ló fi sọ̀rọ̀, kò lè harm ẹ̀.
Ẹ ṣé gan ma. Thank you so much.
Ọdún mi fẹ́ sọ nìyẹn o.
Buttermint. Mommy Buttermint. Auntie Buttermint. Sister Buttermint.
Àtijọ́ ẹ̀kalẹ̀ ẹ̀kalẹ̀ látọ̀dọ̀ wọn. Ah, ẹ wo ìgbà tí ń gbọ́, ẹ̀kalẹ̀ everybody, ìgbà tí mi gbọ́, ah, VN yẹn, ah, gẹ́ yẹn ìkànnì ẹ̀ o dé tó ń, ah, no, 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 no.
Malik.
Ìkànnì ẹ̀ o.
Malik.
Kò dá.
Sorry.
Má máa ṣe, kò dá, kò dá.
I will off and come back.
Àdùkẹ́ àbí ara àbí kí ni wọ́n
Ní Aládùkẹ́.
Ah, ó rẹ̀ mí sára ìgbà tí ń gbọ́ lórí Facebook, mo ti gbọ́ lọ́dún yẹn kan ní, ah, ọ̀rọ̀ yẹn pọ̀ díẹ̀. Áfíríkà tá a lè ṣe máa ń kó àwa Yorùbá. Ó máa ń mímọ̀ ó like ọkọ ẹ̀ ní, but ah, ọ̀rọ̀ yẹn tó yẹ ní ènìyàn kan paralyze, ah, no, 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 no. Àwọn ò ní rí bẹ́ẹ̀, àwọn ò ní rí bẹ́ẹ̀ yẹn abáyọ tí ara fi ń ta àwọn parent Fẹ́mi bọ̀ kọ́ má bínú, kọ́ jọ torí Ọlọ́run, àfọlọ́run bẹ̀ wọ́n. Ẹ jọ, gbogbo ẹ̀yin family Fẹ́mi tẹ́ bá wà ń bí nǹkan tó sọ náà kò dáa náà, but pẹ̀lú ẹ̀ náà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú, àfọlọ́run bẹ̀ yín.
Fẹ́mi Fẹ́mi o, ọkọ bàbá.
Ah, Fẹ́mi, abeg, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí àfọlọ́run bẹ̀ yín. Ẹ tẹ̀ yẹ kí kó lè take care ọmọ yẹn, ọmọ yẹn tí ọmọ yẹn, ah, mi tiẹ̀ mọ̀ nǹkan tí máa sọ. Ìyá Aládùkẹ́, mi ti sọ ní ìjẹta àgbà tí wá sí ọ̀dọ̀ àǹtí Àjọkẹ́ ń bì táwọn Nàìjíríà míì, àwọn mi lórí platform tó ní ẹ kinní kan, má dá wọn lóhùn, èèyàn ń gbóra pẹ̀lú ọkùnrin, wọ́n máa rò bíi pé kọ́sẹ́ tí ó bá ní ìgbónára, wọ́n máa fi pé ó lè tínú bá bí ó lè mọ́bẹ̀ kó lọ ṣèyàn léṣe. So àwọn èrò máa bà wọ́n pẹ̀lẹ́ pé ní ìta rẹ̀ ń gbóná tó ń fọ́ tẹlifíṣàn kinní kan ẹ̀. So má dá àwọn èèyàn, àwọn Nàìjíríà máa sá máa fẹ́ ní advice pé ẹ kò má tà, má dá wọn òun má tà o. Ó wà lára nǹkan tọkọ ẹ fi ń bínú. Èèyàn ń gbónára pẹ̀lú ọkùnrin, èèyàn máa ń control home ni, èèyàn kì í force home. Ti sọ tẹ́lẹ̀, màá tún sọ. There is a way tó ṣe lè ṣe tó yẹ pé tí Fẹ́mi bá gbọ́n pò bọ̀ tó bá pẹ̀lú ọkùnrin, obìnrin gan ó máa ta dànù ni. You don't have to break, you don't have to be a tout, you don't have to fight láti múlẹ̀ ẹ̀dá ni. Mímọ̀ pé mistake yìí náà tọ́nà bá everything, I pray torí obìnrin lèmi náà, everything kó níyànjú, má ṣe rú ẹ̀ mọ́. Tó bá dẹ̀ yẹ pé kò níyànjú, which I don't pray, you to learn from this one. Ìgbà mi mistake mi wà kò lè wà rectify, so you have to be very careful pẹ̀lú àwọn tó máa bá sọ̀rọ̀. Ẹ̀yin méjì ẹ ti ní good home, Tóun yẹn ń jealous ẹ̀ ní. If not, mi mọ̀ why tó máa gbóhùn ẹ̀ lẹ̀. Ó ti ní mi, ó ti ní kó máa da marriage ẹ̀rú ló ṣe ṣe bẹ́ẹ̀. So mi mọ̀ why tó máa gbóhùn ẹ̀ lẹ̀, tó máa ìka èèyàn ní ẹ̀ tó ń tó bá wà bí ìkà ní ẹ̀ wọ náà lè dà fún ẹ̀. So ẹjọ́ kí ẹ ṣàjẹ́ ń dákẹ́ bí báyìí. Kí ni ẹ so sad. Ah, in fact, ẹ jẹ́ ń dákẹ́ báyìí.
Ẹ ṣé gan, sis. God bless you.
Ó ga o. Yes, ma.
Ẹ ṣé gan ni. Any other person fẹ́? Queen Lafish ṣe fẹ́ sọ̀rọ̀? Wọ́n ti dóko lọ. Queen Lafish ó dóko jù mí lọ. Wẹ̀, ó dà pé everybody ti, ok, ẹ ti dé, ẹ ti.
Àti àjọ kékeré sọ.
Ṣọ́ ti yọ ni, ṣọ́ ti yọ ni.
Ó pa lọ́wọ́ bíi lollipop. Ẹ̀ka alẹ́ gbogbo lé.
Ẹ káalẹ́ mà.
Èmi ò tí ì gbọ́ VN yẹn, àti Àjọkẹ́, ẹ̀jọ̀ ẹ send ẹ̀ sí, mo ti send nọ́mbà mi sí yín. Àti
Ó wà lórí Facebook, lórí.
Ó ti wà lọ́dọ̀ ẹ̀ gangan, ẹ lọ sí page ẹ̀, ó ti lọ release ẹ̀ page ẹ̀ ń sìn.
Okay. Now, èmi máa ń sọ, mo máa tún tún sọ. Ẹ má jẹ́ ká máa gègé sẹ́yìn, ẹ má jẹ́ ká máa kick back. No remedy. Kò lè dá ṣọ́ọ̀bù padà, kò lè dá ilé padà, kò dẹ̀ lè fẹ́ mọ́. Let's be realistic. Àdúrà tá a kàn máa gbà fún ní pé kọ́ lọ́ọ́ mú dúró, kó lè fẹ̀mí tọ́ ọmọ tó bí. Ó ti ṣe mistake, ó ti ṣe é nìyẹn. Kò dẹ̀ sí nǹkan tá a fẹ́ fi ṣe. Alọ́ńbẹ Fẹ́mi, alọ́ńbẹ family ẹ̀ is medicine after death. Ẹyin tó bá ti fọ́ mọ́lẹ̀ kò ṣeé kó mọ́.
Ó ga o.
Tí ìgbà míì tẹ́lẹ̀ mi bá sọ ẹ ẹja lọ bẹ̀bẹ̀ kọ́ tiẹ̀ fún ṣọ́ọ̀bù ẹ padà, má wò pé kílẹ̀ yẹ èèyàn ń sọ. Kò lè ṣeé ṣe mọ́. Ká ní kó tó ṣe é ni ó sì lè ṣeé ṣe, but for now kò sí remedy. Mo sọ pé kò sí remedy yẹn pé kí n tún sọ láàrin gbogbo wa. Nǹkan tẹ́mi tún ń gbọ́ lẹ́yìn ni mo fi mọ̀ pé kò lè sí remedy. Ṣé mọ̀ pé àwọn àgbọ̀rọ̀ díẹ̀díẹ̀ bóyá lẹ́nu Aládùkẹ́, Fẹ́mi náà tí ì sọ̀rọ̀ bọ̀, àwọn díẹ̀díẹ̀ tí mo ń gbọ́ tí Fẹ́mi sọ, mo ti mọ̀ pé kò lè sí remedy.
Lè sí remedy.
Látijọ́ tí mo ti join, tẹ bá rántí, mo ti sọ pé kò sí remedy, tẹ́nìkan ní kí yé sọ bẹ́ẹ̀.
Ó ní nǹkan tó gbọ́ ló ṣe ń sọ̀rọ̀. Ẹ please, ẹ má kàn sọ pé are you God? Ó ní tó gbọ́, ó yá, ẹ máa sọ̀rọ̀ lọ.
Ṣé ẹ get mi? Ẹ dẹ̀jọ́ ẹ tó bá ń ṣe wọ́n type ní àti Àjọkẹ́.
No, ọ̀tọ̀ níbi tí mo ti ń mò ń bẹ̀yọ̀ bọ̀ sọ̀rọ̀.
Okay. So Aládùkẹ́, mo fọlọ́run sí ẹ́. Mo mọ̀ pé ètò ìṣe yìí kò ń ṣe àṣeparí. Ó lè jẹ́ Ọlọ́run fẹ́ fi tọ́nà ẹ̀ ṣe ni. Ìwà Adétóhùn náà, ó kú ẹ̀, ó kú ẹlẹ́dàá ẹ̀. Wọ́n ní tó bá kú ìwọ nìkan kó tẹ́rù ara ẹ̀ pa. Tó bá ń bá báyìí lọ, ó lè bá jáde ibi tó máa lógo lórí o. Wọ́n dẹ̀ ní kíní kan búròkó ó bojú wẹ̀yìn. Wọ́n ní ṣé ó òjò lolúwere ṣe kíní kan pààyàn ní, torí mi ò mọ gbogbo adéjì yẹn, you understand? Tá a bá ń ṣe nǹkan fún ọmọlàkejì wa, tá a bá ń gún ọmọlàkejì wa lábẹ́rẹ́, ká fi kúra wa wò. Tó bá jẹ́ mi ní ìwọ tó lè gbà á. Nǹkan tó ṣe, gratitude, nǹkan tó ṣe, ó ti pọ̀ jáì, ó ti pọ̀ jù. Lọ́ máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run. Ó lè tọrọ lọ́wọ́ ìtẹ́jọ́ ṣe ṣá lọ́ máa tọrọ asága fúlùláì tó bá jẹ́ mùsùlùmí ni ẹ lọ́wọ́ Ọlọ́run. Orí bẹ́ẹ̀dì ni mo wà bọ̀, bí mo ṣe ń gbọ́ gbogbo nǹkan yẹn, ó irritate me because ó dàbí pé kí n mú ẹ, kí n scran, kí n fún ẹ lọ́rùn ni, because kò dáa. Ilé tẹ́ni ẹlẹ́ni tí ń tò, mo gbọ́ pọ́dún 3 ló fi dúró tó fi rí ọmọ bí. Ẹwọ́ ọmọ yẹn náà kò tún tí ì bímọ lé, ó ní ìdádúró, ó dẹ̀ múlé yẹn, ó dẹ̀ dàrú. Tó bá jẹ́ pé o fẹ́ dàrú kó tó bímọ, tó bá ti dàrú, ó má sì better. Ó wá ti rí pé ó ti jókòó tán, ó wá mú àpótí, ó yẹ ẹsẹ̀ kan bẹ̀, ó yẹ ẹsẹ̀ méjì, ó yẹ gbogbo mẹ́rẹ̀ẹ̀rin, kò dáa.
Tá bá pa wáyé á wáyé, má sì náà ní wáyé àní wáyé, Ọlọ́run ló mẹjọ dá. Mi ò blame ẹ o, mi blame anybody, bọ̀ nǹkan tó bá tọ́ sí oníkálukú ìdájọ́ àti Fẹ́mi náà, nǹkan tó bá dá tó bá jẹ́ ìdájọ́ fún Ọlọ́run á fún Aládùkẹ́ náà, tó bá jẹ́ ìdájọ́ ti gbogbo wọn àti family wọn, Ọlọ́run á fún wọn. Kọ́ lọ ń jòkó má fọ̀rọ̀ lọ́rọ̀ gbà wá lẹ́nu, mo ti gbára mi lẹ́nu.
Àmì o.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ìyá yìí pàápàá lágbára wọn lẹ́nu.
Òótọ́ ni, òótọ́ ni o.
Ìyá ní wúrà ṣe fẹ́ sọ̀rọ̀ ni.
Tó bá dọ̀là bá wa kó fẹ́ sọ nǹkan tó kàn fẹ́ sọ ní pé
Bá wa kó lọ sí báǹkì, kó lọ fi gbowó ní Central Bank.
Ẹ mọ̀ nǹkan àdà fún yẹn mọ̀ nǹkan fẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Ìyá ni wúrà, ó yá.
Mo first note tó ní lọ́wọ́ yẹn, gbogbo ẹ yẹn tí ó ti yé tí mo ṣe ń wo ọ̀rọ̀ yẹn bọ̀, tí mo ṣe ń gbọ́ bọ̀ tó ti yé yín. Dàsí pé ìwọ náà wà ó mọ̀.
Ah, kí ló dé ẹ ń bú Èkó wá gbọ́ yín dáadáa?
Ẹ ló ṣe tí ń gbọ́ mi báyìí?
À ń gbọ́ ó ń cut ni. Ó yá. Ọ̀, à gbọ́ yín.
Ọ̀rọ̀ yìí bọ̀ yẹn, ṣùgbọ́n òun ló ẹ gbọ́ mi báyìí.
Ó yá, máa sọ̀rọ̀ lọ.
Kí ni fi wọlé ni?
Ẹ ń break ẹ ń Ẹ ó yá, máa sọ lọ.
Ṣé gbọ́ báyìí? Ọ̀, ṣùgbọ́n òun ló sọ pé òun pé wọ́n máa yẹn da ilé òun rú, àbí? Dàsí pé òun náà wà mọ̀ wá sínú láìvù wọn. Tó ti yé yín, torí tí ò bá sọ àti ọmọ ọtí yé yín, tó bá súnmọ́, tó ṣe dáadáa sí, ṣe mọ̀ pé kò lè súnmọ́ ẹ, kò lè fara, kò lè gbára lé ẹ, ti yé yín. Ó súnmọ́, ó ṣe dáadáa pẹ̀lú ẹ̀, ó mọ̀ mọ̀ wá sínú láìvù ẹ̀ ni ló ṣe ní gbogbo record yẹn lọ́wọ́. Ó set ẹ̀ gidi gan ni, nítorí mò ń wò látàrí pé ọkọ̀ kò tí sọ̀rọ̀ débẹ̀ là kan pé ókè, mo gbà pé bó ní ó dalé ẹrú ṣẹlá stand. Irú ẹ̀ bẹ́ẹ̀ máa sá fún mi ní bá ṣe. Mo ní kankan ṣe pẹ̀lú rárá rárá rárá, ọ̀gá mi ni màá fẹ́.
Kò ṣe ẹ̀ fún one proof tó ṣe dalẹ̀ kó fún one proof.
Tó wá rí bẹ́ẹ̀ tí ó ti yé yín, yàtọ̀ ìpò gbogbo first note ẹni tó tí ó ní lọ́wọ́ yẹn, oríṣiríṣi ọ̀rọ̀ tí wọ́n yẹn tí ó ti yé yín, ó mọ̀ mọ̀ personal wá sínú láìpẹ́ wọn ni.
Òun ló ń ṣọkọ, òun ló ń ṣọ̀rẹ́ ìyàwó, òun ló ń ṣọ̀rẹ́ ìyálé, àṣírí nìyẹn.
Wọ́n ṣọ̀rí ọkọ àdá fún yín.
Ẹ má ní mi mo sọ fún yín mi ní sọ mi ní bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ.
Ẹ jẹ́ ìsinmi tí mò ń lọ mà. Ẹ má gbẹnu ara, ẹ má gbẹnu ara, ẹ má gbàrà yín lẹ́nu mọ́ o. Júdà.
Ẹ má jẹ́ bẹ́ speaker jù bẹ́ẹ̀ lọ, kọ́ má lọ mú kọ́ má lọ mú mi.
Ó ní nǹkan tó fẹ́ ṣe ní láìpẹ́ Because
Ẹ má disturb wọn, ẹ jẹ́ kó sọ̀rọ̀. Ìyá ní wúrà, ẹ máa sọ̀rọ̀ lọ. Ó yá, ìyá ní wúrà.
Kí ni wọn ò dá níbi tó wà yẹn? Kí ni wọn ò wà ókè?
Network wọn ò dáa. Network
Ṣé mo pọ̀ ọmọọṣẹ́ ọkọ mi tí ó bá nice sí mi, tó bá súnmọ́ mi, mi ní ṣe dáadáa pẹ̀lú ẹ̀, ṣe ti yé yín, kíkí lásán ló máa wà, ṣe understand? Ó ti wọnú woman yẹn gan, ó ti wọ deep deep. Níbo ló lọ ló fi sọ pé ó fẹ́ pa òun, ó lé pa òun, ó fi fọ́tò òun ránṣẹ́ kiri? Níbo ló kojú bọ̀? Níbo ló sọ bẹ́ẹ̀ fún un? Ṣe ti yẹ pé wọ́n gọ́gọ́ fún ara ẹ, ó gbé ikú wá, ikú ló gbé wá sínú ilé yẹn àti àrùn láti fẹ́ ti bá woman yẹn jà. Ó wá jà, ó wá bá wọn, wá fẹ́ bá ti woman yẹn jẹ́, woman yẹn ò mọ̀ kankan. Ẹni gbogbo wọ́pẹ̀ tó ti ní lọ́wọ́, òun á da nǹkan síta, ó tún sọ ọ́, kò tí ẹ bẹ̀rù. Wọ́n wá sọ pé ẹni tó bá sọ̀rọ̀, ẹni tó bá ṣépè fún un, kíní kan kìnìkan gbàkàwó kan, ìkan tó ṣe ìka nínà, ó dalé ẹrú, máa rojú ẹ̀fọ́ lọ́rùn, máa bá lọ́rùn rojú ẹ̀pọ̀ lọ́rùn lọ́jà fún mi sẹ́, ọmọdé yìí ó ṣe nǹkan báyìí báyìí fún mi, ó wá lọ síbẹ̀ pọ̀lá kéèké lọ́wọ́ àti ejò gbọ́ramọ́lẹ̀ ló fi wọnú ayé wọn lọ. Ó jẹ mú jẹ bẹ̀rẹ̀ sí máa ṣọ́ gbogbo wọn jẹ, balẹ̀ wọn rú, dalé wọn rú, balẹ̀ wọn jẹ́. What are you talking about? Ó ní ká ó ní nǹkan tó wà ṣe nínú láìpẹ́ yẹn sẹ́.
Party Cooper. Thank you.
Ó ṣe máa ní gbogbo record yẹn lọ́wọ́, ó ṣe ní gbogbo first note yẹn lọ́wọ́ láìpẹ́, oníkan personal nǹkan tó wá ṣe nínú ilé yẹn. Àwọn náà jẹ́wọ́, ẹ má bínú o, ṣé báwo ló ń ṣe fíìmù fún wa? Àwọn ló ń kọ́ wa lọ́gbọ́n ọgbọ́n kí la wá kí lọ́ra ara wọn. Èmi rọ́gbọ́n kankan kọ́ lára wọn o, mi ìrọ́gbọ́n kankan kọ́ lára rárá. Gbogbo fíìmù tó ń ṣe fún wa, a mọ̀ pé fíìmù náà ní rọ́nà ló ti yé eyín.
Ẹ má irú fíìmù kan tó ṣẹlẹ̀ yóò ti ṣẹlẹ̀ nínú fíìmù dàda ṣe fíìmù pé ó da ó lọ ṣe oògùn, ó fẹ́ pọkọ ngbẹ́kàwó kan, ọwọ́ abẹ́bẹ̀, ọwọ́ adáríjì nítorí ọmọ ẹjọ́ wáyé tó wà rí wáyé tí ò rí táwọn fíìmù wọn. Kí ló dé? Òun lèmi fi fíìmù tó ń wò yẹn lèmi fi ló fi ń ṣègbésí ayé ẹ̀ nínú ilé ẹ̀, ló fi ń tonú ilé ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ló fi ń tolé ẹ̀.
Ó ti ṣẹlẹ̀ nínú fíìmù fún arí, ó ti wá rí báyìí, wáyé tí ẹ̀ wá gbẹ̀bẹ̀, ẹ wá dúró pé ó ti o. Torí àwọn obìnrin míì sọ pé ẹ tó bá jẹ́ pọ́nmọ yín kọ́ tó fẹ́ pa gbàkàwọ́ kan, ẹjọ́ tó ní tani mi fọlọ́run bá bẹ̀yìn ẹlòmíì kò lùgbà tá a bá ṣó òun gbàdúrà tani obìnrin wo ni òun ṣe.
Ah, network yìí ni òde wá da yìí.
Ní òkú bọlé, ó lọ sí ṣọ́ọ̀ṣì náà, ó kojú bọlé tó lọ sí ṣọ́ọ̀ṣì.
Àǹtí, ẹ bọ́lẹ̀ kẹ́ tún padà wá, network yìí ò dáa, network yìí ò dáa. Oya, next person ká tó lọ. Chef Ken, Chef Kenny, thank you so much. God bless you. Oya, Moremi, Moremi, are you there? Is Moremi there? Only not everybody dey kọjú bọlé. Most people, mo máa ń sọ, wọ́n ní àjò torobìnrin kan lọ ṣáájò. Well, to me, gbogbo wa náà là ń ṣáájò. Ìwọ tó ń lọ sí White Garment Church tó ń ṣe prayer.
Hello ma, èmi ni mo tún sọ̀rọ̀.
Okay.
Mi sọ pé gbogbo à ń kojú bọlé.
No, àwọn kan tó ń sọ pé àpé not everybody ló ń kojú bọlé.
Ṣé tí rí òun lọ sí ṣọ́ọ̀ṣì, ó lọ ń gbàdúrà, ó ti kojú bọlé.
Ẹ reduce ní tẹ́ fi ń gbọ́ wa.
Ó lọ sí ṣọ́ọ̀ṣì, ó lọ ń gbàdúrà. Ṣé ìgbà tó lọ sí ṣọ́ọ̀ṣì yẹn, ó sì máa gbàdúrà pé tó wà nílé, ó sì máa gbàdúrà, ó sì gbẹnu rọ̀. Ó ti yé, ó máa gbàdúrà fọ́kọ ẹ̀ náà, wàá gbàdúrà fáwọn ọmọ ẹ̀, wàá gbàdúrà fún ìrìnàjò ẹ̀, ìrìnàjò ayé ẹ̀. Ó ti kojú bọ̀ nǹkan kan náà nìyẹn. Ọlọ́run ló kojú bọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ló kojú bọ̀. Ọlọ́run báyìí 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 báyìí, ibi tó ní kálukú tó bá ṣe mọ̀ ń rìn ló ṣe máa rìn, wọ́n ṣe mọ̀ ń rìn ló ṣe máa rìn. Èmi tí mi ń sọ̀rọ̀ yìí náà, mo ṣe bẹ́ẹ̀ mi, obìnrin ẹgbẹ́ mi ló gbọ́ ọkọ mi lọ pátápátá. Tọkọ bá rí bàbá àtàwọn àtẹ̀mí àtàwọn ọmọ báyìí, àdàbí ìgbẹ́ lójú ẹ̀ ni létí jẹ́ padà wá kò yóò mú mọ nǹkan tóun ń ṣe mímọ pẹ́sẹ̀ dùn kó gùn jẹsẹ̀ mi lọ, bó ṣe mọ̀ rẹ̀ àjò ẹ̀rìn nìyẹn. Mo jẹ́ yànjá, mo yà sáré torí àwọn iṣẹ́ ògùn lẹ́kọ̀ọ́ wa mọ̀sálẹ̀kọ́ ni mi àwọn ọmọ ṣe ká múra, ká lo góòdù, ká ṣe fàájì. Bó ti mọ tiẹ̀ rìn nìyẹn, Ọlọ́run fún ṣe ni. Kí ló dé? Sórí mò ń kọ́ ń wò pé ó gbé first notice síta, ọmọ ṣé ọkọ ẹ̀ tó bá ṣọ́ra máa da gbogbo nǹkan tó kù síta. Ó balẹ̀, òun dalé mi rú, òun ló gbéyàwó mi. Ẹ̀ jẹ́ wo bẹ̀yẹn ká tú.
Bí ẹni tó pay back.
Tó dẹ̀ gbé rẹ̀ irú ẹni bẹ́ẹ̀ jẹ́ èkó tó.
Ẹni tó ń pè mí di nọ́mbà tẹ́ ń pè yẹn kọ́ ni mò ń lò ó.
Ìgbéyàwó ẹ̀ tó dàrú.
Mo ti pin nọ́mbà yẹn sórí Facebook, ẹ lọ wò ó lórí Facebook.
Ó jẹ́ kó sá síwájú fún ni. Ẹni yẹn, ẹni bẹ́ẹ̀ yẹn kò yẹ kó súnmọ́ ẹni bẹ́ẹ̀ yẹn mọ́. O tún wá máa ṣe débi pé ẹjọ́ ń jáde. Ah, ah. Ẹjọ́ ń jáde gidi gan. Wọ́n kò fẹ́ pọ́ lóhùn ní òfun ẹ ṣe náà. Ó kì máa wá pẹ́ sáyé, máa nù ẹ́ lẹ́gba ayé àtọ̀ nǹkan tó ṣe fún nìyẹn. What are you talking about? Dá síta, gbogbo ayé gbọ́, àfijó gẹ̀lẹ̀ǹdẹ́ ni. Ẹlòmíì ṣe tó wọ́ọ̀sì jù bẹ́ẹ̀ lọ, ẹlòmíì ṣe, ṣùgbọ́n ohun tí wọn kì í ṣe, Ọlọ́run àfi bí ẹ, torí o ti jà, òyìn kọ́lọ́run jà fún ẹ. Tó bá yẹ kó lóòótọ́ ló ṣe kà fún ẹ, o ti jà fún ẹ, òyìn kọ́lọ́run jà fún ẹ náà. Kó ló fẹ́ ẹ bàtà wá gbọ́dọ̀ yẹn síta pé ẹ ká máa dá lẹ́bi fún ẹ nàbọ̀ ká máa bú fún ẹ. A lè bú fún ẹ mọ́, a lè dá lẹ́bi fún ẹ mọ́. Àtẹnu fi náà ju ẹ lábẹ́lẹ̀, ó ti yé yín ṣẹlẹ̀ sáǹdì. Tó a máa ń sọ pé gbàgbà wo kọjá, ó wá sọ pé yẹn báwo ló ṣe mọ̀ pé ó fẹ́ pẹ́? Kí ni èèyàn ti ń béèrè yẹn kọ́ béèrè lọ́rẹ̀ lẹ́kọ̀ọ́ pé báwo ló ṣe mọ̀ pé ó fẹ́ pẹ́? Báwo ló ṣe mọ̀ pé ó ń mú fọ́tò ẹ̀ káàkiri? Níbo ni wọn náà kojú bọ̀? Ta ló sọ fún ẹ? Ẹ̀yin bàbá wa tẹ́ ẹ̀ ń ṣe fíìmù, ẹ ti dàgbà, ẹ ti fẹ̀yìntì, ààrẹ gbọ́ kọ́ lára gbogbo tẹ́ ẹ ṣe fún ẹ pátápátá. Fíìmù yẹn, ẹ kọ̀ dúpù wa ni pátápátá, ẹ kọ̀ gbowó wa ni, torí fíìmù tẹ́ ẹ ṣe fún wa, ààrẹ kó ti wọ reality lélẹ́yìí. Yes, reality ti wá ṣẹlẹ̀ báyìí. Àwa rí solution, àṣẹrọ́lẹ̀ ń pa fún wa, tẹ́ ń gbowó wa ni. Ó ṣẹlẹ̀ nínú fíìmù náà, ẹni ìfẹ́ pọkú ẹ̀, ọwọ́ àkàmọ́, ọwọ́ lọ́mọ.
Wọ́n á bẹ̀bẹ̀.
Ọkọ̀ òkú ẹ̀, ọwọ́ àtọ́ síbẹ̀, àbí ọ̀ní àbá kì í ṣe nínú fíìmù wa.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀ kì í dáríjì wọn, wọ́n tẹ̀ wá dáríjì.
Ẹ sọ̀rọ̀ síbẹ̀ yín èèyàn, à ń wo fíìmù wọn. Ẹ má wo fíìmù wọn mọ́.
Ah, ah.
Láti Nàìjíríà Bá fíìmù wọn.
Èwo ni kán má wo fíìmù wọn mọ́?
Tí mo mọ̀ pé akọ́ tó ṣe tó báyìí, mo ti
Ẹ bá wa wo fíìmù wa o, ẹ jọ̀ọ́ o.
More than 5 years.
Má bá wọn wo fíìmù wọn tó fi ń jẹun nìyẹn.
Ìwà ti pọ̀ jù. Àìmọye ẹlẹ́tẹ̀ ti dàrú pẹ̀lú gbogbo kìíní tẹ̀ ń ṣe tó jẹ́ ìṣẹ̀lẹ̀ ní reality gangan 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 tó yẹ pé ẹ̀jẹ̀ lè gbà á. Ẹ̀jẹ̀ ń gbà nínú fíìmù fún wa. Ẹ mọ̀ pé ìbálẹ̀ jẹ́ ń dalérú ni sà. Máa gbogbo yín pátápátá ni mo kó pọ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Ọlọ́run àbá mi wọn máa yẹ lọ́wọ́ ilé wọn, Ọlọ́run àbá mi tò tó bá ṣe é tò. Tó bá yẹ pé bẹ́ẹ̀ ṣe padà sí, Ọlọ́run àtúnbẹ̀ ṣe. Ọlọ́run tó náwó àtúnṣe àtọwọ́ àtúnṣe bọ̀bẹ̀, Ọlọ́run ló lè tún ṣe. Bó tó bá yẹ pé kò ṣe é tún ṣe, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká ràn lọ́wọ́. Ọba àbúpọ̀ ń dáwó fún gbà kókó kan yàn. Ibi kan nìyẹn ti máa ṣubú, kan nìyẹn ti máa dìde. Ẹ jẹ́ kó gbé ìrànlọ́wọ́ dìde fún un.
Àmín Jésù.
Daddy kan sọ̀rọ̀ lọ́kàn, ọ̀rọ̀ wà ń bẹ̀. Wọ́n níbi tí wọ́n ti kóyàn lọ́ba bí tó ti ń tajà tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, wọ́n padà lọ sí ṣọ́ọ̀bù ní side ibẹ̀ mọ́. Ọlọ́run lè fẹ́ sún síwájú. Ṣé ti yé yín? Ọlọ́run lè fẹ́ sún síwájú. Kódà kó bá padà fún ṣọ́ọ̀bù yẹn, tó bá ṣe kó ṣe gbérèǹtì ní kó gbérèǹtì, kó ṣe tà ní kó tà, kó sún síwájú. Ní àjọ ní káàkiri, Ọlọ́run ló mọ̀, jẹ́ ń dúró báyìí. Ọlọ́run máa bá tó lé ẹ̀ tó bá yẹ kó máa tẹ̀síwájú, kó tẹ̀síwájú.
God bless you, sis. Ẹ ṣé gan ni, ẹ ṣé. Gbogbo wa láti sọ àní sọ̀rọ̀ tán, and I can see I can
Thank you for the gift. Ẹ má bínú jàre. Thank you for the gift.
Wọ́n ti gbọ́ yín. Ẹ ṣé. Gifters, thank you. Oya, show more love, send your love. Like I said, more agro investment is still on. Get your 1 acre of land, that's six plots for ₦6 million. Investment tẹ́ máa ṣe tẹ́ ní regret, you will not regret your investment with More Agro Farms. Okay, this is a new style of farming in Nigeria. Nigeria will be exporting farm goods very soon. Be part of those ones that will be feeding nations, and you'll be making your money. It's a good investment. I cannot lie to you. Contact me, send your message to me that you are interested. 1 acre of land in Kogi, they will be doing mechanized bank farming for you there. Okay, Mama Bear fi owó ẹ, they will be farming on it. There is full security on your land. It is fully insured. You get all your papers, C of O, everything that belongs to that land, they will give you when you pay. And believe me, they will be doing this business, giving you 500 every year. First year is 500 and it will be going up. So, and when you decide to sell the land, the farm, that you are no more interested, you will sell it at the rate that they are selling at that time. It is fully insured. You have no fear. Instead of you to keep your money in the bank, or because food is a thing that everybody eats every day, you won't regret it. And then if you want finance on it, you can go for finance. So please contact me. More Agro Farm Investment. Contact me. Fully, fully mechanized with solar. Kò ṣe pé wọ́n múná lọ, kò sí pé kinní kan at the market rate. Thank you. At the market price, market rate price tó bá ta ní year yẹn náà máa tà fún ẹ. So please don't forget. Yes, ah, let me help you. Why not? Let me help you. I'll call you. This person has been calling on that land. I think she's the one that called on that land. Ah, money on that land. Hello, ma. Ah, mo tún lọ tẹ.
Yes.
Hello, ma. Yes, ma.
Ẹ pẹ̀lẹ́, sorry ma.
Ẹ káalẹ́ ma.
Mo fẹ́ sáré bá yín dá sọ̀rọ̀ yẹn ni ma. Ẹ káalẹ́. Ẹ káàárọ̀ níbẹ̀.
Ẹ káàárọ̀. Àárọ̀ náà la wà níbí.
Yeah. Ṣe rí àti ìjẹta, mo ti follow yín pẹ̀lú, mo ti follow yín tipẹ́ o, but pẹ̀lú ọ̀rọ̀ tó wà ń tà yìí.
Yes, ma.
Àti ìjẹta mo ti ń gbọ́ gbogbo nǹkan tẹ̀ ń sọ yẹn, abiyamọ tòótọ́. Ẹ̀yin obìnrin rere tó wà láwùjọ, àwọn ènìyàn gidi. Ṣe rí nǹkan tí tó ń ṣe? Mo ò róbìnrin bí ẹgbẹ́ ẹ̀, àbí ẹni tó tó àbí ẹni tó jù lọ tó mú jẹ rí.
Ìyá Aládùkẹ́ ni ló yẹ kó sọ̀rọ̀ báyìí. Ó yẹ kí Aládùkẹ́ kó bọ́ síta gbangba fún un. Kò ṣe pé kó wá sórí iṣẹ́ o, kó bọ́ síta, kó má wọ bàtà, kó gbójú sókè, kó bá Ọlọ́run sọ̀rọ̀, kó pe àdàbí fún un. Tó bá fi lè pe àdàbí fún un, gbogbo nǹkan tí gbogbo wa ń sọ tá à ń gbọ́ àní ìdẹ̀ ẹ́. Obìnrin yẹn gangan, Aládùkẹ́, àti òun àti ẹ̀ lọ̀rọ̀ jọ wà láàrin àwọn méjèèjì. Ọlọ́run á wá ṣìkẹta àwọn tó máa dájọ́ fún tó. Ó rò pé òun ba ilé onílé jẹ́, òun á máa mú un jẹ. Àbọ̀mọ ọmọ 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 tó wà lọ́wọ́ ìyá ìyẹn Aládùkẹ́ kò tiẹ̀ wo wàhálà tóbìnrin yẹn ń ṣe. Kátẹ̀sọ́pọ̀ náà ní wàhálà tiẹ̀. Àárín wọn ló jọ wà. Obìnrin sì tún dákẹ́ fún ọdún kan. Obìnrin wo ló lè ṣe bẹ́ẹ̀? Kó máa dá sùn, kó máa dá jẹ lọ́dún kan. Ó máa máa monitor ọkọ ẹ̀ káàkiri o. Gbogbo ohun tó ń ṣe tí Fẹ́mi náà ń show up kiri lórí online.
Thank you, Fati.
Ọlọ́run má jẹ́ káyé múyàn. Wọ́n mọ̀ pé wọ́n ní tọ́wọ́ ọkùnrin bá máa ṣoríire, ó wà lọ́wọ́ obìnrin. Tó tún máa ṣe kejì lọ́wọ́ obìnrin náà ló wà. Ẹ́ bàbá Bello àti màmá ẹ̀, àwọn náà wá dúró, wọn wá gbẹ́bẹ̀. Ọlọ́run nìkan lèèyàn máa ń bẹ̀ tán ní kò ń gbẹ́bẹ̀. Ọlọ́run dẹ̀ tí wọ́n máa ń gbẹ́bẹ̀ wa, torí tọ́lọ́run bá máa gbẹ́bẹ̀ wa, kò sẹ́nì kankan tó máa wà lórí èpè nílé ayé.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ Ọlọ́run sì ń gbẹ́bẹ̀ wa, ó sì ń fún wa ní benefit of doubt. Ó sì tún ó tún tẹ̀lé wa pé bóyá a tún máa ronú pìwàdà.
Thank you so much, Cooper. Thank you.
Wọ́n ní téèyàn bá ronú pìwàdà pé èèyàn àtúnṣe kínní ẹ́ bàbá àti màmá Fẹ́mi àwọn ò ronú pé àwọn náà máa ń dẹ́ṣẹ̀.
Fati, thank you so much.
Ẹ́ wọ́n wá jẹ́ kọ́rọ̀ ẹ̀ bọ́ síta tán, wọ́n wá sọ pé wọ́n ti fẹ́ gbogbo àwọn tó ti lọ bá wọn lẹ́yìn yẹn, ó ti yẹ kán tẹ̀ tó tọ́. Obìnrin yìí tó bá padà sílé wọn, kò lè gbé omi fún wọn wọ́n kán mú, kò lè ṣe oúnjẹ fún wọn kán jẹ. Ìfún gangan gan kó tó jẹ oúnjẹ tó bá tún jọ wà pọ̀, wọ́n á jọ jókòó, wọ́n á jọ jẹ oúnjẹ yẹn ni, kò lè dá oúnjẹ. Tí Fẹ́mi bá sùn, ojú kan ló máa yà kó máa dì kan ni. Ẹ tí Fẹ́mi yẹn bá máa tún padà, kò lè deep mọ́, because a sì tún máa bínú síra wọn pé èmi èèyàn ní wà náà. Ẹ jẹ́ ká jọ fi ká fi ṣera wa wò. Wọ́n ní kéèyàn fi nǹkan gún rẹ̀ wò. Ẹ wo nǹkan tí gbogbo àwọn èèyàn sọ pé kẹjẹ kóbìnrin kó ó náà máa ti ó mọ owó ẹ̀ náà. Àwa kan sọ tiwa ni ní tó máa ṣe máa wà nú ẹ̀ náà, but ó nídìí help ni.
Bẹ́ẹ̀ni.
Tó a bá ti help ẹ̀, kò sí nǹkan kan tí ò lè ṣe.
Mo ti bọ̀.
Kó move on.
Ẹ ṣé gan.
Kó dẹ̀ nífun nǹkan tó bá ní chance, kó lọ bẹ bàbá àti màmá, kán dáríjì tó ló ti bímọ síbẹ̀. Tó ti yẹn sìn, kán dáríjì, kó bá tiẹ̀ lọ.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ pẹ́ o. Ẹ ṣé, ẹ pẹ́ jù.
Ẹ ṣé gan. God bless you. Ẹ ṣé mà ní Nàìjíríà àwọn ọmọ yín. Mo fẹ́ sọ nǹkan kan fún wa because a lot of people have said that she was the one that brought her case online. No, mo tún fẹ́ tún sọ fún wa nítorí pé wọ́n lè kó. They've been separated for a year, and you know what the law says? They are legally married and they have been living apart for a whole year. So ground for divorce gan ó stand dáadáa, and they are in court already. Femi has requested for divorce and they are still waiting on that. But because of all this, for a long time, she didn't say anything. It was when Detong, Olatong, I think it was when she was begging and she thought that kò sọ́nà ń bẹ̀ ló ṣe sọ pé tóun ò ṣe ibi tó bá mi dé o. Ó wá dàbí ìgbà ẹni tó ń kọ́kọ́ fi jáde tó fi sọ̀rọ̀. Kò bá anybody sọ nǹkan kan for almost one year. But ìgbà tó ń lọ dẹrù ẹ̀ síta yìí, tó di pé níbo ni mo fẹ́ gbé gbà, ló fi jáde, lè fi rí pé ó ń update. And sincerely, all we can wish her is the best. For now, they said wọ́n ti ń bá wọn try pé àwọn kan tún ti ń bẹ àwọn bàbá àwọn àti Fẹ́mi fún rẹ̀. Ṣé mo sọ fún yín pé wọ́n ti ní kó lọ wá ilé? So ó ti ń wá ilé, but for the shop là ń bẹ̀ pé kó bá wa dá shop yẹn padà fún kó lè fi jẹun. Ó ti yé yín. Tí ó bá ṣe pé wọn ò lè kúrò ní shop, I'm sure she's not going to come out putting all those updates. But ibi ìjẹ́ tó gbà ló jẹ́ kó fi sọ̀rọ̀, not because of anything. Ó ti mọ̀ pé marriage ti break. Like I said, Ọlọ́run nìkan. Bọ́ mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ nǹkan kan o, kò sí tọ́lọ́run ò lè ṣe o. Ntọ́ ló máa ń dùn ọkùnrin jù láyé ní ayé yìí pé èèyàn ti dó ìyàwó mi, ẹlòmíì dó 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 dáadáa, kò ṣe pé ó ṣe ṣìnà, kò yan àlè, ìfẹ́ ló nílà níjù tó bá yé ẹ̀jẹ̀, ìgbónára ló bá yé ẹ̀jẹ̀, àìlè mú ẹnu kó ẹnu níjàánu òun ló bá yé ẹ̀jẹ̀. Ó ti yé yín, à ń ṣọ́kọ ẹni kiri, òun ló bá yé ẹ̀jẹ̀. Well, it is what it is, but mo fẹ́ kí gbogbo àwọn obìnrin máa rántí wípé love yourself first. First love, even first love before your children, because if anything happens to you, you cannot take care of your children. If you're not mentally stable, you cannot take care of your children. So first, love yourself. Self-love first. Most of us, we love our children more than ourselves. We neglect our own needs for the children. We neglect our own needs for a man. A man. Love your husband, love your partner, but please love yourself first. I think she left her own identity to hold on.
Ẹ type ọmọ lọ já wa bọ́bí tẹ̀ kan o.
Ẹ bá power tap, ó ti ń seize lóòótọ́. She left her own identity to hold on to Femi's own. It was everything about Femi. Any enemy tí gẹ̀yẹn bá kó fún rẹ̀ ní industry tẹ́ pé wọ́n jáde tí wọ́n wà nkíní with her is because of the love she was showing her husband, fighting others for her husband. Ọkùnrin tó jà fún lẹ́nu náà, òun wá dà? Ọkùnrin tó jáde nítorí ẹ̀ tó bẹ̀rẹ̀ sí ń bú Dayo Amusa, òun dà? Because your love was just too much. It was, and I just feel that it was for both of them. They were so much in love with each other. But ẹ mọ̀ pé obìnrin, ọkùnrin gbọ́n, they love with their own sense. Àwa lórí wa ò pé. Ẹ̀yin obìnrin, ẹ fẹ́ lè kọ́gbọ́n. I saw one viral one tí mo ti ẹ̀ record ẹ̀, ó dàbí mo post ẹ̀ sórí Prevailing Issues with Àjọkẹ́. Lady tó send owó tó fi rán ọkọ lọ sí Kuwait, ó pàdé bọ̀bọ́ yẹn less than 3 months, ọkọ lòun fẹ́ travel. A man tó ti níyàwó mẹ́ta ẹ̀, tó ti bí ọmọ mẹ́ta tẹ́lẹ̀, tí owó lóyàwó òun divorce òun, ìyàwó lòun ò ṣe mọ́. Wọ́n jọ wá lọ sí church. Church ló ti pàdé girl yìí o. Wọ́n ṣe wedding, wọ́n ṣe legal wedding, wọ́n lọ sí church. 3 months later, oní visa jáde. Girl yẹn ní ó tẹ̀ lóun ò lọ mọ́ because òun ti wà nínú oyún. Ó ló ní àwọn awáfẹ́lẹ̀ nínú oyún. Ó lóun lòun tún ní à lọ́nà. The lady looks for money. Ó yá ní bí i 25 million àbí twenty something million ló fi ó ṣe invest about twenty something million lórí ọkùnrin.
Ó jù bẹ́ẹ̀ lọ o. Case ẹ̀gbọ́n bẹ́ẹ̀ kẹ́ gbé wá torí ó gbogbo ọmọ Nàìjíríà kó fóun dá sí i.
Twenty something million at least, èyí tí mo gbọ́ màá á sọ dáadáa. Ó gbé fún ọkùnrin. Kí ló ṣèwọ tó lè travel? Ó wà nínú oyún, ó ṣe wá bí travel lọ tó bá lọ Kuwait. Now ọkọ wa dé Kuwait tán, after some time, ó ní ọ̀rọ̀ owó ṣàfàjà, ó di pé ó ní lady yẹn bínú sóhun. The next thing, ọmọ orí TikTok, ọmọ 21 years, 24 ló pe rẹ̀, but èèyàn kan ti jáde pé 21 years lọmọ yẹn, 21-year old. Ìyàwó òmùpọ̀kọ òun ti ní ẹlòmíì o. Ìgẹ́ yẹn wá ń pe ọkọ lórí TikTok, torí TikTok ló máa ń tú àṣírí wọn. Ibẹ̀ náà ti ń ṣe orí burúkú, orí eré kí má sọ mí. Ó wá gbọ́kọ lọ́kọ, married man. "Hello sweetie." Lọ́kọ náà bá ń bóyin ọ̀ọ́ sórí o, ìtorí tiẹ̀ lèmi ṣe ń ṣiṣẹ́ o, ìwọ ń gbádùn o, ìwọ ń ṣe. Meanwhile, legal marriage ló ṣe ní Nàìjíríà kó tó lọ Kuwait o. Still legally married to that lady. Unknowing to the wife at home, ó ti ṣe ìyàwó fún gẹ̀ẹ́, ó ti ṣe mọ̀mí mọ̀ ẹ́ fún gẹ̀ẹ́ ní Nàìjíríà. Àwọn ọmọ Liberia bí àwọn ọmọ tó lọ ṣe ọmọ ọ̀dọ̀ nílùú òyìnbó, kí ló ń pè bí ìlú tó máa ń lọ yẹn, àwọn ọmọ tó ń ṣe ṣàǹgáṣà ní ọmọ yẹn orí TikTok.
Ṣàgálà.
Ṣàgálà. Orí TikTok ló ti pàdé girl yẹn.
Ó wá ní gígẹ́ ẹ̀ máa lọ sí Nàìjíríà, ó send ẹ̀ sí Nàìjíríà pé wàá rán wá sí àwa bá ẹ ní Kuwait. Ó ní ó wá lọ rent ìyá àti bàbá kán lọ ṣe ìyá àti bàbá, because àwọn parents ẹ̀ ò accept girl yẹn pé, ah, ìwọ tó yìí wà legally married, tí ò sí nǹkan kan tó ṣe wà àtìyàwó ẹ̀, ìyàwó tó mú ẹ lọ ìlú òyìnbó. My dear sister, ó ṣe engagement àbí mọ̀mí mọ̀ ẹ́ fún girl yẹn. Ah, Fatim, I love you. Ó ṣe mọ̀mí mọ̀ ẹ́ fún girl yẹn. Màmá ẹ̀ ò lọ, ó lábúrò màmá òun ló lọ represent. Bíyàwó ṣe rí tí gbogbo èèyàn ṣe oh, couple goal, ìyẹn girl yẹn tó ń pe ọkọ ọlọ́kọ. Ìyàwó bá jáde lóní ẹgbàá míì, ló bá fi gbogbo ilé hàn wá, ẹ wo wedding picture, ẹ wo kínní, ọkọ òun mà ní. Ọkọ àtìyàwó ní misunderstanding kékeré ni o. Ọkọ lọ sí program tí girl yẹn ń ṣe, torí girl yẹn náà wà lórí TikTok, òun náà láwọn tiẹ̀ tó ń tẹ̀lé. Young girl, káti ẹ̀ ní 24 years ní ká má ní 21 tó ló jẹ́ young girl. Next thing tí girl yẹn máa ṣe mí pé girl yẹn jáde, ó kígbe pé ọkọ mi ni. The lady now went into that ìyàwó, legal wife, ó lọ sínú inbox small girl yìí pé ọkọ mi ló fẹ́ o, bóyá ó mọ̀ pé ó níyàwó. Nìyẹn bá ní gbé ọmọ àlè wèrè tó gbé dání, kó gbọ́ ọmọ àlè sọ́hùn-ún. Ọmọ tó bí, ọmọ kan ṣoṣo tó bí fọ́kọ tó lóyún kọkọ tó kó tó travel. Ọkọ ti ṣàlàyé fún pé ìgbà kan òun lọ ṣe òun lo abẹ́rẹ́ kan tó òun ò lè fúnyàn lóyún, òun ti ṣú ọ̀pọ̀ ọmọ yẹn, òun ṣọmọ òun. This is a big rookie. This is a woman tó jẹ́ kóun lówó tiẹ̀ fi ṣàǹfààní fún ara ẹ̀ tó fi rọ́kùnrin. We are still saying the same thing. If you love yourself, you sort yourself out first. Like somebody said, ojoojúmọ́ la máa máa rí irú ẹ̀ o, because ẹlòmíì etí wọn ti di.
Lọ́kọ́ débẹ̀ yẹn, ó tún yìí send owó sí o, ẹ má gbàgbé.
Ó tún yìí send owó sí bọ̀bọ́ yẹn.
Yẹ olóbèrè owó lọ́wọ́ òun kó ikọ̀ bàbá tí kò tí ì ríṣẹ́.
Àní bó ṣe wà, àdó tún lọ sórí program gẹ́ yẹn, ìyẹn ṣe baby okay, baby is okay. Ah, Ọlọ́run, my dear.
Ti búyàwó lé, ó ti tẹ̀sẹ̀, ó ti
Ó tún búyàwó lé, ó lọ́mọ àlè tó gbé dání, ó ní kinní kan kinní kan. My dear women out there, love with wisdom. Kò sí ẹni tọkùnrin ò lè dá o. I am telling you. Kò sí pé mo age kan ni mo dé o, a ti ṣe débi kan o. The moment you know that anything can happen, ọkàn abalẹ̀. Mo mọ̀ pé kò easy o, àwọn arúgbó gan jealous o, ṣùgbọ́n let's do it with wisdom. Tó o bá ti gbé gbogbo ìgbésí ayé ẹ, ká ní gbogbo ìgbà tí lady Aládùkẹ́ tẹ́ pé òun gan fún rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti dá ní nǹkan tiẹ̀ tẹ́lẹ̀, ká ní gbogbo ìgbà tí ó dà pé àǹtí Adébímpé ni, ẹ jẹ́ ń drop wọn bóyá àwọn.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbé pẹ́ kíní like, ẹ jẹ́ ká gbé 100, ẹ jọ̀ọ́.
Èmi ní tẹ̀, mo ọwọ́ mi ò kú mi láti ẹ̀kọ́ mò ń tẹ̀.
Ó ti yẹ yín.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbé 100 ká.
Àlọ́wọ́ mi ò pa, àwọn tó wà sálẹ̀ jẹ́ bá wa tẹ̀ ẹ́.
Ká ní
Àwọn tó wà nísàlẹ̀ ló lè tẹ̀ dáadáa.
Ká ní Ká ní gbogbo ìgbà tí lady yìí tó bó ṣe ń fẹ́ra wọn, tó ti ń ṣe business ẹ̀, tó ń ṣe gbogbo ẹ̀ yẹn, ó make sure pé òun ń tọ́jú, ó ní àjẹsẹ́kù níbì kan, tó ti lọ sí business míì síbì kan, ọ̀ tó ń ràn ṣẹmọ̀, ó ti ní eléyìí, ó ti ní tìbàdàn, ó ti ní owó gan, wàá ti dá dúró.
Bọ́ọ̀sì àlè tẹ̀ ẹ́ jọ.
Ọkùnrin tó nífẹ̀ẹ́ gangan lóòótọ́, ìgbà tó máa ra business ibi tó wà, ó rà in his own name. Kẹ́lẹ̀ mọ̀ pé ó rí ọkùnrin pé jù wá lọ. Ẹ̀yin tẹ́ bá ló lògùn, tẹ́ ló lògùn fún ọmọ yín àti gbogbo yín tẹ́ ṣe ń sọ, ṣé oògùn òun Fẹ́mi ńgbà tó máa ra property yẹn ni kó rà in her name? Gbogbo oògùn tí yẹn náà lòun lọ ṣe, ṣé oògùn yẹn ò rán ni? Ọlọ́run nìkan ló ń fàṣẹ sí gbogbo nǹkan. I know she has been doing the business before that, I understand. She stopped because ó ń tẹ̀lé ọkọ ẹ̀ kiri, ó fẹ́ gbé Fẹ́mi ga.
Àti ẹ má gbàgbé o, ẹgbẹ́ kẹsàn kí lè mọ́rọ̀ o. Ṣé wọn pé wọ́n àyè lọ́mọ ṣé gbogbo àwọn iṣẹ́ ìgbàjẹ́ lẹ́nu wọn o?
Ẹ ti gbàjẹ́ lẹ́nu gbogbo àwọn ọmọọṣẹ́ ẹ̀ káàkiri.
Nàìjíríà tó tí Nàìjíríà ṣe tó ṣe tight sí.
So ká ní nígbà yẹn gangan, ìwọ fúnra ẹ o ò bẹ̀rẹ̀ máa tẹ̀lé ọkùnrin kiri, because most of us máa ń ṣe mistake yẹn. Build your own empire. As you are helping your husband to build his, build yours too. As your husband is going up, ìwọ náà má dúró, máa sáré. When AY comedian, when he divorced his wife, àbí tí wife divorce ẹ̀, ẹ̀yin ò ń rí níta bó ṣe rí ni. Ṣé gẹ̀yẹ́ dàbẹ̀ tó divorce? Ó move on fast because ó ní nǹkan padà fẹ̀yìntì. Mayo Edochie, ó ní nǹkan padà sí. Do you know that Anne Idibia too did the same thing this lady did? She forgot about her own identity as an kí ni orúkọ bàbá tiẹ̀? She was an actress before, while they were married. But you will not see anything. Fati, are you up? You didn't come up now, Fati. Ah, you will not come up. Okay, you that you have been giving me plenty, plenty money. Mi tí mo like owó. Ah, hey, ká máa jà bọ́lẹ̀. Kí n jáyọ̀ bọ́lẹ̀. Ó dà pé mọ́mí mi ti sùn. Jẹ́ n já mọ́mí mi bọ́lẹ̀.
Lẹ́yìn owó, owó jẹ̀ tó.
Ah, ẹ tó ti ń fún mi lówó ti pẹ́. Ó yá, Fẹ́tì máa bọ̀ lókè.
Ó ti wá sókè, ó ti sọ̀rọ̀. Fati ní Fati.
Fati tó fún yín 500 lẹ́ẹ̀kan, òun ló fún yín 500.
Sísà mi tó dáa ni, sísà mi tó dáa ni Fati.
Fati ló fún yín 500, àyànfẹ́.
Èmi náà fẹ́ sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Ah, ok, ẹ̀yin ẹ kọ́kọ́ sọ, ẹ jẹ́ kí sáré, ẹ jẹ́ kí n conclude. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, kí n kàn conclude. Don't forget about yourself while you are building a man. Now go on, Fati. Aunty Wendy ló wá kẹ́tọ́ dé Aunty Fati. Àní pé ẹ̀ fún wa lówó ká má gbé olè.
Ẹ bá tiẹ̀ ti lọ ṣe yẹn báyìí, mo máa bínú gan ni o. Ẹ kalẹ́ Tó wà lórí panel.
Ẹ kalẹ́ mà.
Ẹ kú atótónu, a kú gbogbo bá a ṣe ń sọ látọjọ́ ọjọ́ yìí. Ṣé rí ẹ nínú gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọmọ tó lọ ṣe àmẹ̀bọ yẹn kò tiẹ̀ ṣe dáadáa náà, number one. Then ṣé wàá rí màmá ìyálà iyán Aládùkẹ́, ó ṣe mistake, and the mistake is, ṣé rí ẹ, a ní pé kó má love, but ẹ jọ̀ọ́ mà, èèyàn kì í love blindly. Ṣé ti understand? Èèyàn máa love pẹ̀lú sense náà ni. And also, ẹni tó fẹ́ yìí, ó ti fẹ́yàwó kan tẹ́lẹ̀, ó filẹ̀ kó tó fẹ́ ẹ. Ṣó ti yé yín mà? Ó ti mọ̀ pé he was once divorced before you guys got together. So on that premise, ìwọ gan máa tread softly. You ó ti create a lot of enemies fúnra ẹ. As máa fà gbogbo nǹkan tí tiẹ̀ fẹ́ sọ, I mean, Naija Stars, ẹ ti sọ gbogbo ẹ̀. You've created a lot of enemies for yourself because of this guy. Tó bá dẹ̀ ti wà antecedent ẹ̀, ó ti wọlé tó ẹni tó bá ti fẹ́ Muslim, I'm so sorry to say, ó ti mọ̀ pé ó lè fẹ́yàwó mi, ó dẹ̀ lè má fẹ́yàwó mi. Àdùkẹ́ ò lè love Fẹ́mi tó bí à ń ṣe love Two Face. Gbàtẹ́ sáré sọ̀rọ̀ Two Face ni, because ẹ wo iye ọmọ tí Two Face ti lọ gbé wá gbé wá, Ann ti wà ń bẹ̀ kó tó máa fẹ́ gbogbo àwọn girls yìí o. Ṣe understand? So Àdùkẹ́ ò lè love Fẹ́mi tó bí Ann ṣe love Two Face, but she made a mistake. Wàá tread softly. Tó bá ti mọ̀ parí gbóná bẹ́ẹ̀ yẹn, wàá rọra lọ wọ́kọ̀ tó jẹ́ pé ìwọ àti ẹlẹ́jọ́ máa máa ṣe. Even àwọn actors yìí, gbogbo àwọn so-called celebrities yìí, bọ́ọ̀ wá obìnrin
Omoyeme is the only one that's always buying me superstar on YouTube. That's why I love her. Ẹ má bínú jàre, mo ń tọrọ, mo ń dúpẹ́ lọ́wọ́ ẹ tó fún mi.
Tẹ́ ẹ bá tí wọn bá lọ wá wọn, and even the other wife tó filẹ̀ yẹn, the other alájà tó ń bójú yẹn, one of the reasons tó ṣe filẹ̀ náà nítorí èèyàn kan tẹ̀ sọ pé ó ń ṣẹlẹ̀ yìí. Ìwọ náà tún dé ọ̀rọ̀ ìyẹn náà lẹ tún sọ. So ẹ má ma she, I'm going to give all the blames to her. And then ó ti ń ṣiṣẹ́, you were very okay before you met this guy. And when you met him, you should have concentrated more on what you're doing. Ah, ní kó má love, love, but love pẹ̀lú senses, eh? And when you had your child and you saw that your child has some developmental whatever, whatever, Let that be your issue.
Delay.
Ó lọ fiṣẹ́ lẹ̀. Ẹgbọ́n àǹtí ẹ̀ kan tó sọ̀rọ̀ lánàá, ó fiṣẹ́ lọ lọ jókòó tọkùnrin ní location for 3 months, ó ń tẹ̀bà. Ṣé báwọn míì kan fẹ́yàwó tí ó yàwó wọn ṣe?
Caterer, ṣebí wọ́n lẹ́ni tó ń ṣe oúnjẹ fún wọn. You left your job and you went and sat there and said, "Ẹ is ọkọ mi, ọkọ mi." Tó bá ti bẹ́ẹ̀ sọ̀rọ̀, ò ní bá wọn sọ̀rọ̀ for months. Ó ti wá délẹ̀ sí i. To me, even tó bá bá wọn parí ìjà, tó bá jẹ́ mi lòun o, I would not go back there because wọn ò ní lè trust them mọ́. Ibẹ̀ ṣe ń ṣe tẹ́lẹ̀ kò ní dàbí the same. Just be cordial and let it just be. Torí ọmọ tó ti bí, ọmọ ẹ ọkùnrin, and concentrate on your child. Gbogbo ìgbà tí mo gbọ́ téèyàn kan sọ pé ìgbà kan ló fẹ́ commit suicide, pápá rẹ lórí ọkùnrin, ó máa jẹ̀bi dọ́run ni.
Bẹ́ẹ̀ ni o.
You can't just, ṣé mo gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀, we need to put our emotions in check because tẹ́ni yóò bá sí ẹni tó tiẹ̀ fẹ́ torí ẹ̀ parẹ́ ẹ̀dá, ó yẹ kó ti mọ̀ pé bó ṣe ti fi ẹ́ lẹ̀ sìn, mo guarantee yín, kò lè take another 2 years, ó máa fẹ́yàwó mi. Ẹ rí ìyàwó tó filẹ̀, ìyẹn ti move on, ìyẹn ti fọ́kọ, ó ti move on, ló ti ra bójú ẹ̀ síbẹ̀, glasses nìkan lè máa gbé sójú. Ọjọ́ graduation ọmọ ẹ̀, ó wà ń bẹ̀, ó ti lọ fẹ́ ọkọ mi. Ṣé ó ti move on pẹ̀lú life ẹ̀, kò dúró ní pé ìwọ fẹ́ ṣe lè léṣe, ó fẹ́ parẹ́. Now you don't have anything to fall back on. Ṣé ìwọ ló yẹ kó kán lé ní shop, kó máa ṣẹ̀ṣẹ̀ máa tún máa lọ máa bẹ̀bẹ̀ pé kó gbalé fún ẹ? It's a no no. Wá ìwọ náà bí obìnrin wa ti dira ẹ, ó ti rí pé you've been working, you're a hard worker before you met this guy. Ìgbà tó dẹ̀ ti meet ẹ, tó ti rí àwọn nǹkan tó ń ṣe, ó lè sọ pé ó mọ̀ pé he is very randy. Ó lè sọ pé ó mọ̀, ó máa mọ̀. So àfi ẹ mọ̀ pé obìnrin a máa rí nǹkan, a máa live in denial. Ó máa báyàn jà torí ẹ̀ ìtorí ẹ̀ pé you see that most of àwọn Nollywood wọn, ẹ rí pé wọn ò dá sí, wọ́n ṣe bíi pé wọn ò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Of course they all know what's going on. So I'm gonna give her the fault. Ẹ jọ̀ọ́, I mean, to her now, she should just get herself together and then ṣe mọ̀ kó package ara ẹ̀ dáadáa, kó dẹ̀ move on pẹ̀lú life ẹ̀.
I love you, Ọmọyẹmí. Thank you so much. Good night.
So nǹkan tèmi kàn máa sọ níwọ̀nba nìyẹn.
Ẹ ṣé gan ma. God bless you, mummy. Ẹ ṣé gan ma. Ẹ ṣé. Ẹhẹ́n. Olówó inú wa fẹ́tì, olówó inú wa, ó yẹ sọ̀rọ̀. Èèyàn mi ẹ̀ẹ́n tó náwó jù, ó yá ó yá.
Ẹ káàárọ̀ gbogbo ilé, ẹ káàárọ̀ everybody.
Ẹ ká.
Second chance to
Òkè Ọlọ́run ṣe mí ní kinní.
Omi Jimmy o.
Ẹ fẹ́ tí ọmọ mi. Báwo ni sísà mi, ṣàlàáfíà ni? Àwọn ọmọ ń kọ́?
Alihamdulilayi, alihamdulilayi, a dúpẹ́ lọ́wọ́
Ṣẹ̀rí ó náà mi lòun tàn débi ó wò pé kí ni.
Ee, ya àwọn tó nílé lẹ́tọ̀ wá yẹn nìyẹn. Àwọn tó nílé nìyẹn.
Àǹtí Àjọkẹ́, nínú ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ lọ, ó ní mo kàn ti fẹ́ mú kọ̀ọ̀kan mọ́ àwọn ohun tá a ti gbọ́ tẹ̀ play síwájú. Honestly, Ọlọ́run má jẹ́ kí ayé ti bí tá a kù sí kán fi mọ́ wa.
Àmín Jésù.
This lady Aládùkẹ́, tẹ́ bá ru ọmọ yẹn, kọ́ ló ń jọ kó má fọ̀rọ̀ lọ́rọ̀ kó má fi gbá wa lẹ́nu, kó jọ kó jọ kó má fi bí wá.
Àmín.
This lady Aládùkẹ́, tẹ́ bá wo gbogbo ọ̀rọ̀ yẹn bó ṣe ń lọ lójú èmi, ọ̀rọ̀ yẹn fẹ́ dàbí set up. Daddy kan tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ṣé mi ipá kọ̀ọ̀kan a gbọ́ pé wọ́n ní àwọn parents Fẹ́mi wọn ò fẹ́ jẹ́ kó wọ́n fẹ́. Àmọ́ bóyá àwọn parents Aládùkẹ́ fẹ́ jẹ́ kó wọ́n fẹ́ Fẹ́mi. Then wọ́n confuse àwọn parents wọn, ká sọ bẹ́ẹ̀, wọ́n fẹ́ra wọn. Ọlọ́run padà fún wọn lọ́mọ. But tẹ́ bá tún wo ọmọ àyànfẹ́ yẹn, àmì ìtọ́jú wà lára ẹ̀ gidi gan. Ọmọ yẹn wà ẹ́dì, ó dẹ̀ fine dáadáa. Ṣó ti yàn mọ́ ìpọ́ ọmọ tí wọ́n ń tọ́jú, tí wọ́n ń mójútó dáadáa ni. But this Àdùkẹ́ yìí, ara ẹ̀ gbóná. Ìgbónára yẹn, ah, ó mà ṣe o. Òun ló fi jókòó lápòtí ọ̀tá ni wọ́n fi wọlé sí lára.
Kábíyèsí ọba.
Because èmi àtọkọ mi ń jà, olóhùn mi dání kó gbà, kí ló kan tiẹ̀ láti ju ohùn? Wọ́n ti fún àwọn ọ̀gá Bello ní ohùn ní gbogbo ìgbà tí wọ́n fi ṣílẹ̀kùn fún baby. Ohùn táwa ń gbọ́ ń sìn, àwọn ti gbọ́ tẹ́lẹ̀. Lady yẹn kàn ń parọ́ rẹ̀ wípé ṣó fi pé táwọn ọkọ ẹ̀ bá gbọ́ àwọn ohun, ṣé wọn ti nílé tipẹ́? Ó ti wulẹ̀ fún Fẹ́mi ní gbogbo ohun yìí tipẹ́ náà. Olùfà pé nǹkan tí ò tó nǹkan ẹ ti mọ̀ pé mi máa ń bínú. Ó wá máa mú nǹkan just like ẹ pèèyàn ní wèrè, kẹ wá mú nǹkan tó máa trigger ìbínú wèrè yẹn, kẹ fi dán wò. Wọ́n á ní ṣe bí wèrè náà ni bó ṣe máa ń ṣe. Èmi yìí máa clock 29 years nílé ọkọ mi. Ìgbà kan mò ń sọ, ìgbà tí mo ṣì wà ní bíi 35, 36 mi, tí n bá gbọ́ gbúrò obìnrin lórí fóònù ọkọ mi, ìfẹ́ mo bí fóònù yẹn ṣe wà expensive tó máa fọ́ ni. Ìgbà tó yá, fún ara mi ni mo stop. Tí n bá róbìnrin nínú mọ́tò ọkọ mi, màá gbá tẹ̀lé. Tí n bá ti wá débẹ̀, ọkọ mi á sọ fún obìnrin yẹn pé mo ní kó bọ́ọ̀lẹ̀, á tún gbé báàgì lady yẹn fún un.
Mo kàn wí pé ah, tá a bá kúkú tẹ̀lé náà, kò tiẹ̀ ní kò kúkú ní bá mi drag. Á tún sọ fún obìnrin yẹn ni pé wọ́n ní kó bọ́ sílẹ̀. Ṣé mo kàn ń mú gbogbo ẹ̀ pé ṣe rí owú, kò sóbìnrin tí ò ń jowú, ó wà bí ìfẹ́ bá ṣe pọ̀ sí lára wa ni. Ṣé ẹ̀dẹ̀ rí téèyàn bá ti nífẹ̀ẹ́ ọkùnrin ju bí ọkùnrin ṣe nífẹ̀ẹ́ èèyàn, kò sí kó má ṣe irú àṣìṣe tọmọbìnrin yìí ṣe. Even kó ní owó ní account ẹ̀, tọkọ ẹ̀ bá ní kó kó wá ṣe bí ká fi build ilé wa náà, ló máa gbàgbé kó ti fẹ́ yàwó rí. Ìfẹ́ tó ní sí lọ́wọ́lọ́wọ́ yẹn, ó máa máa wò fẹ́ yẹn bí ìgbà tẹ́ pé òun àtọkọ òun àtọmọ nìkan ní gbogbo nǹkan tó kọ òun ń ṣe ni àwọn máa benefit, tí kò tiẹ̀ ní rántí love yẹn, ò ní jẹ́ kó rántí pé ọkọ mi ti fẹ́ yàwó rí, ó ti bímọ rí. So wọ́n fi owó ọmọbìnrin àǹtí tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yìí pé ká má wo fíìmù ọ̀, àǹtí yẹn sọ̀rọ̀ làákàyè, ó kàn fẹ́ dàbí ọ̀rọ̀ àwàdà ni. Ẹ̀yin ọ̀gá Bello, ẹ̀ ń jẹ́ kó yé wa yí pé tó bá fi máa di end fíìmù, ẹ̀ wá jẹ́ kó yé wa yí pé ìyá tí obìnrin yẹn jẹ́ ní ọkọ, ọ̀rẹ́ ló kó ba, ọmọ ọ̀dọ̀ ló kó ba, nǹkan tí ò mọwọ́ ó padà open. Irú fíìmù tẹ́ ẹ̀ ń ṣe fún wa náà ló wá ṣẹlẹ̀ sínú ilé yìí náà. Another way fún àti Fẹ́mi fi lè discipline lady yìí without pé ó ṣí aṣọ kúrò lára ẹ̀. Tí wọ́n bá ní wọ́n túyàn sí ìhòòhò, ìhòòhò kò ju nǹkan tí wọ́n ṣe fọ́mọbìnrin yìí lọ. Kò jù lọ, ẹ gbalé lọ́wọ́ ẹ̀, ẹ lè bọ́ síta ńlé, ibi tó sì ti ń rí jẹ, ẹ lè kúrò ńbẹ̀. Ok, obìnrin tó bá ná gbónára, ìyá ọkọ gan máa dúró. Èmi ní àǹtí kan tẹ́ pé ìyá ọkọ wọn máa dúró báyìí pẹ̀lú ìgbónára yẹn báyìí, tó ń bá ń jà báyìí, tọkọ ẹ̀ bá búyẹ pé à, ọmọ òṣì á búyẹ lójú yẹ pé ìyá ẹ̀ ló ń bá wí, àbí kò fẹ́ dáa fún bàbá ẹ̀. Tí bàbá ẹ̀ bá jókòó, á sọ fún bàbá ọkọ ẹ̀ pé bàbá ẹ̀ ló ń bá wí. Gbogbo nǹkan tọkọ ẹ̀ bá sọ, táwọn parent ọkọ ẹ̀ bá jókòó báyìí, ó máa máa repeat ẹ̀ fáwọn parent ọkọ ẹ̀ lójú wọn. Ó dẹ̀ yìí wà tí náà, gbogbo àwọn ọmọ nǹkan ti fẹ́ yàwó, wọn ti ṣe. Ẹ wá mú ọ̀rọ̀ lady ibi ó náà ná, gẹ́gẹ́ bí àǹtí tó sọ̀rọ̀ ti sọ̀rọ̀, bí wọ́n ṣe máa take ọ̀rọ̀ ẹ̀, kó fẹ́ kan gbàgbé nǹkan tó jọmọ́ family wọn. Ọlọ́run àbá wọ ọmọ ẹ̀, because tó bá padà wọnú ilé yẹn náà, kò ní ju bí ọ̀tá, kò ní ju pé kó máa ṣe gbọ́n nǹkan fúnra rẹ̀. Àwọn ọ̀rọ̀ tí wọ́n ti gbọ́ yẹn, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, babe tó gbé ohun yẹn síta, bóyá ó ṣe é ní dáadáa ni o, àbó nídìí kan tó fi ṣe. Gbogbo wọn tó bá ṣe sábàbí dáadáa nínú ayé ẹ̀dá, àbó ṣe taláburú, gbogbo méjèèjì tó bá jẹ́ nínú èyí tó bá ṣe ló máa kẹsàn-án. Aládùkẹ́ fúnra rẹ̀, òun náà ti learn àwọn lesson ẹ̀ nípa mo mọ̀ pé ọmọ òjìyà ló lòun gbọ́n ta ni tíṣà tó Òun náà máa padà máa kọ́ àwọn èèyàn kan lọ́jọ́ iwájú tó bá rí obìnrin tó bá ṣe pé kíní this babe ó ti nífẹ̀ẹ́ Fẹ́mi jù, ìfẹ́ yẹn ni wọ́n dẹ̀ fi bàjà báyìí tó fi ba ayé ẹ̀ jẹ́.
Tíṣà ẹ̀.
Ó lè jẹ́ pé gbà tó ti bí ọmọ yẹn, Ọlọ́run foríjì mí, ó lè jẹ́ pé gbà tó ti bí ọmọ yẹn, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ síwájú, ìfẹ́ ẹ̀ gan lè ti dínkù lọ́rùn Fẹ́mi. Ó dẹ̀ lè má dínkù, torí ẹ̀ mo fi ní kọ́ lọ́run kó because nǹkan tó wà nílẹ̀ yìí, nǹkan tó ẹ̀ sì lè parí lábẹ́ yàrá yín gan ni. Ẹ máa play ohun yẹn, tẹ̀lé wa máa ní Àdùkẹ́, kí ni nǹkan tí kí ọ̀gá Bello gan máa bí? Ṣé mo jẹ́ bàbá ọkọ ìyá sí ẹ láti sọ fún mi pé màá wo kó máa tí nǹkan bá ṣẹlẹ̀ láàrin wa àtọkọ ẹ̀? Ṣé mi ni mo fẹ́ fọkọ ẹ̀ ni? Ṣé gbogbo ọmọ tọ́gà Bello wá bí, báwọn ọmọ wọn ṣe wá pọ̀ tó yẹn, gbogbo àwọn ọmọ wọn ló dá nílé ọkọ, àbí gbogbo àwọn ọmọ wọn ló dá síyàwó ọkọ wọn? Gbogbo wọn kọ́. Ṣáwọn náà wọn wá láwọn ò rí kan nínú àwọn ọmọ wọn tá máa bú ìyá ọkọ ẹ̀ àbí tá máa bú bàbá ọkọ ẹ̀? But lady ti lọ jókòó lápòtí ọ̀tá, so ó dẹ̀ ti jẹ́wọ́, ọ̀rọ̀ ti bàjẹ́. But at the same time, mo yìí ń wọ̀rọ̀ lady bí gbàtẹ́ pé wọ́n set ẹ̀ up ni. Babe yẹn ni wọ́n dẹ̀ lò. Initially, wọ́n lè má fẹ́ set ẹ̀ up, but babe yẹn ló máa lọ máa gbé gbogbo nǹkan tí Àdùfẹ́ ń sọ, ló máa lọ máa gbé fún Fẹ́mi. From there, wọ́n kàn máa gbé sílẹ̀ bí trap fún Àdùkẹ́, kó lọ máa gba ohun ẹ̀ wá, àwọn dẹ̀ ń pa ilé ẹjọ́. Ṣé ìgbà tó bá sọ fún mi pé wò ó, ọkọ ẹ ní nǹkan tó máa fojú ẹ rí, ọmọ kan máa fẹ́ lé ẹ, àwọn máa lé ẹ síta, ṣé mi náà ní ẹ́? Tó bá try, ayé ẹ máa bàjẹ́.
Wọn bí re.
Tó bá try, ó máa ṣòfò ní. Ah, nǹkan tí mo ṣe ń lé ayé ẹ̀gbọ́n ìyàwó ẹ̀ tó ti kọ́kọ́ bímọ mẹ́ta fún kò ṣe láyé ẹ̀. Ó náà sọ̀rọ̀ torí ó rò pé ọ̀rẹ́ ni, kò dẹ̀ mọ̀ pé ó fẹ́ yẹ kó ń já, because òun sọ gbogbo ọ̀rọ̀ ń sìn. Àríbi tí nǹkan kan ló máa pè nǹkan tó ń Tó ń fa ọ̀rọ̀ lady yẹn kò ṣí èrè náà. Nǹkan kan ló máa ti gbọ́ tó ń fa èsì tó ń fún lady yẹn wípé ẹ gbogbo wọn máa wọ coma ni nǹkan tó máa ṣe fún wọn. Tí wọn bá ti gbọ́ nǹkan kan tó jẹ́ pé bóyá ọ̀rọ̀ lóbìnrin dé àbí ó fẹ́ ṣe nǹkan kan pẹ̀lú ẹ̀ tó jẹ́ pé kò bá lára mu, tó ń dẹ́ fi rò pé bóyá ọ̀rẹ́ lòun sọ̀rọ̀ fún, tí kò dẹ̀ mọ̀ pé ọ̀tá òun lòun bá sọ̀rọ̀. Ju gbogbo ẹ̀ lọ, mi ìmọ̀jọ́ tá máa tó gbọ́n. Ojoojúmọ́ lóríṣiríṣi ń jáde lórí internet. Still àwọn obìnrin wáì tó yẹ pé àwa la máa máa jẹ́ victim all the time. Ẹ̀mí tí ẹ̀ mọ̀ bóyá kéèyàn tiẹ̀ lọ wá igi ìrókò kan téèyàn máa mú lọ́rẹ̀ẹ́ ni. Tẹ́ pé téèyàn bá sọ fún un kó tí kúrò níbi igi yẹn, kó wọnú ilé ẹ̀ lọ. Mi ì tiẹ̀ mọ̀, tá a bá ti rọra ní àṣírí kékeré kan lọ́wọ́ ara wa báyìí, ìyẹn la máa dẹ̀ dúró dè, tá a máa máa fi ní ká para wa lẹ́kún. Kọ́lọ́un jọ̀ọ́ kó máa fi ṣọ́, kó máa fi ṣọ́ wa. Aládùkẹ́, Ọlọ́run, ibi tọ́rọ̀ ẹ̀ bàjẹ́ dé, Ọlọ́run á bá tún ṣe. Òun náà dẹ̀ ti learn lesson ẹ̀ a lot. Nǹkan tá àǹtí Àjọkẹ́ dẹ̀ sọ, ẹ jẹ́ ká máa choose ara wa before anybody. Although we mothers, tá a bá like ọmọ wa, máa ń choose àwọn ọmọ wa. Bí èmi sì mo choose àwọn ọmọ mi before me, but mo ti learn lálẹ́ pé ó dà pé ká ṣe ní 50, kémi náà mú 50 kí n fi tọ́jú ara mi, kí n dẹ̀ mú 50 kí n mú fáwọn ọmọ mi, àbí kí n mú 30 káwọn ọmọ mi mú 50 kí n dẹ̀ fọkọ mi ní 20. Ṣe mọ̀ pé ọpọlọ ò ní dàrú if anything lọ happen lójijì, àbí wọ́n kàn lọ gbọ́mọ kan wá, kò ní jẹ́ kó rí yí, orí ò ní dàrú. Ẹ ṣé gan o, mo dúpẹ́ for this opportunity tẹ́ fún mi. Mummy Jimmy wo, happy new year ma.
Ah, sister mi, ṣàlàfíà ni. Thanks for coming o.
Adúpẹ́.
Ẹ máa wá yọjú sí wa níbí báyìí.
My queen, I sight you.
Very, very nice. Kìíní ni àǹtí Àjọkẹ́ ọ̀rọ̀ kí n fi gbá kan pè kan and the very educative show.
Honestly,
Ó kàn ẹ́ pé lè a máa ń pẹ́ báyìí Nàìjíríà yẹn wà wí.
mo ti wà ń bí òun ti pẹ́, mo kàn ń jáde ni.
Ìyá eléyìí kan ṣe kìíní ni, and I know God is gonna intervene because tí ò bá tiẹ̀ nǹkan tèmi tiẹ̀ sọ fáwọn èèyàn ni pé tí ò bá tiẹ̀ kó ṣáà gbélé ayé tó rọrùn because kò easy o.
Àmín.
This is terrible, honestly. Ó wà terrible. Tóun ìwọ náà la máa bẹ̀, ìwọ náà ni wọ́n ní ìbẹ̀ là ń bò ṣìkà ó jẹ́ aráyè ṣe tiwa. Bá wa padà lọ sọ́dọ̀ ọ̀gá ẹ̀ o, wọn ò pọ̀ ọ̀gá ẹ̀ lọ, bá wa bẹ̀ ọ̀gá ẹ̀, ọ̀gá ẹ̀ á gbọ́ sí ẹ lẹ́nu nítorí wọn láláṣẹ eléyẹn báyìí. Nítorí a rí a rí ẹ
Tó bá gbé nǹkan míì síta tán ló máa padà forí kó gbogbo ọ̀rọ̀ yìí. Ó better tó bá ní nǹkan míì kó má wulẹ̀ gbé síta mọ́.
a rí ẹnu mọ́tò a ní kó tiẹ̀ lọ bá wa bọ̀ ọ̀gá ẹ̀ ni, kó lọ bá wa bọ̀ ọ̀gá ẹ̀, bóyá tó bá dẹ̀ bọ́ ọ̀gá ẹ̀ sọ̀rọ̀, bóyá ọ̀gá ẹ̀ àgbọ́n tó ròhùn lọ aláṣẹ ẹnu lé. A rí ẹnu mọ́tò tó jókòó tó ń ṣe idán mi, idán mi, tẹ̀jọ́ ń dàpàrà tó ní òun wà sexy, òun ṣe kinní kan tó ń ṣe kinní lọ́la pé ó tiẹ̀ ń dùn èmi pé ilé tí mo like àwọn
Ìyẹn lẹ́nu yẹn, ṣé lẹ́nu yẹn ló ṣe dán mi yín ọ̀rẹ́?
Wàláì, wàláì.
Ṣé ẹ kúkú sọ lẹ́ẹ̀kan, wọ́n ní ó mọ̀ọ́mọ̀ wá sínú live wọn ní sẹ́ẹ̀, ó wá padán ni. Ah,
Àmì àá Fẹ́mi ń sọ̀rọ̀, òun àti Fẹ́mi ń jáde báyìí, wọ́n jọ jókòó sẹ́yìn ọ̀nà side báyìí ni Fẹ́mi wá ń sọ̀rọ̀, ó lóun Fẹ́mi lòun wà talent, òun wà kíní kan, òun wà flair, òun wà sexy, òun wà kíní kan, ló bá ní "Ah, ah," ló bá rẹ́rìn, ló ní idán mi, idán mi. Wọ́n ò báyìí pé àrífín òṣì.
Èèyàn tó gbọ́mọ ẹ̀ dání.
ọmọ ṣẹlẹ̀ dẹ̀ ta yín.
Ṣé rí ẹ wo nǹkan ò ṣé rí Fẹ́mi ó tiẹ̀ máa mọ orogún ṣe. Ṣé rí àtìgbà táàrin tẹ́ bá pé ẹ ti lọ ń wo post ẹ̀ láti nǹkan bíi a year ago, àtìgbà táàrin òun àti Aládùnkẹ́ ò ti dán dáadáa ló ti lọ front àwọn ọmọ ìyáálé ẹ̀ yẹn, láwọn máa front wọn kiri, láwọn máa kí àwọn kò dé kí wọn bẹ́ẹ̀ yẹn dáadáa tó bẹ́ẹ̀ yẹn tẹ́lẹ̀.
orí yín pé mà ẹgẹ́ tiẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Yìí tí ò gbà kó lọ gbà yìí tí kì í ṣe pé kò gbà yìí tó àìdí gbogbo yìí tó àìdí fún gbogbo àwọn aráàta, ó lọ mú, ó ti ń ṣù ẹ̀ sí ọmọ kan tó bí tó yẹ pé kò fi hàn níta káwọn èèyàn má lè rí ọmọ kékeré yẹn, ó ti gbà, ó ti ń fi hàn, ó ti ń gbé jáde.
Tó bá máa kí wọn, ó máa kí gbogbo wọn pọ̀ ló máa mórogún ṣe. Ọmọ yẹn dẹ̀ fine, ó ń dẹ lọ́mọ yẹn jọ, especially àbúrò ẹ̀ tó sanra yẹn tí wọn kì í ṣe ọmọ ìyá kan náà yẹn, èyí tó wà nìbàdàn yẹn, ọmọ yẹn jọ gan.
Tẹ bá tún rí ibi tí ọmọ tó ń yòókù ń bọ́ mi tó ìwọ náà la ṣì máa bẹ̀ á ń bẹ̀ ẹ̀ ni. Níbi tẹ bá tún rí ibi tí ìyẹn ti ń ṣe ń tẹ́ lóòjọ́ yẹn tó ń ṣe birthday, ó ti lọ kọ́ comment sí ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, mo ní wèrè lọmọ yìí.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Ó ti gbà ní.
Ó jẹ́ láwọn ń ṣe fíìmù fún wa, ẹ̀ ń kọ́ wa lọ́gbọ́n.
Èmi á fẹ́ á ṣe mọ́ ẹ lára.
Wọ́n kàn fi lady yẹn, wọ́n fi wọ́n kàn fi wọlé sí lára ni.
Lọ bá wa tún lẹ́tọ̀ dàrú ṣe, lọ bá wa bẹ ọ̀gá ẹ̀, ọ̀gá ẹ̀ máa gbọ́ràn sí ẹ lẹ́nu, wọn la máa bẹ̀ kó jẹ́ kó mọ ọlọ́mọ kó gbègbè sí ayé tó dáa, kó nífọ̀kànbalẹ̀. Lọ bá wa bẹ̀ kó tí ń comment why begging her. Ìwọ ni ó rò pé mi ò mọ̀ pé wọ́n ló lo kinní kan tó sọ pé tó ń wù ìwọ ni, ìwọ ni, ìwọ ni kó lọ bá wa tún nǹkan
Tó ń wà lọ́sípítù.
Hospital yìí wò ṣé ilẹ̀ ń Ẹ má sọ pé wà lọ́sítù fún wa mọ́ o.
Ẹ wọ, ẹ má sọ pé wà lọ sí jà.
Àwọn ò lè sọ fún wa.
Ó wà bí báyìí, ó wà bí, tó wà bí, ó wà bí, òun ló ń bá mi jà látàrọ. Ìwọ ni ìwọ ló dá bẹ̀rù, ìwọ náà ni kò lọ bá wa tún ṣe. Tó bá tún ṣe wò, platform yẹn máa fi gbàdúrà fún ẹ lójoojúmọ́ ni. But tó o bá ti tún ṣe wò, àǹtí Àjọkẹ́
Ọlọ́run lẹ́lẹ́jọ́ arẹ́jọ́, Ọlọ́run á ṣèdájọ́ fún.
ò bá dẹnu wa mú báyà máa sọ ni, because èmi mo like àwọn ọ̀rọ̀ inú mi lára àwọn couples tó yẹ pé inú mi máa ń dùn tí máa ń wọn pé, ah, mo dẹ̀ like wọn o. Mo fẹ́ mi àti Aládùúgbò Mo like wọn gan.
Èmi náà àwọn àláìkí wọn o.
Ó dẹ̀ bá wa balẹ̀ tó dùn bẹ́ẹ̀. Aládùkẹ́ ó wà abẹ, Aládùkẹ́ àti Fẹ́mi wà bẹ́ẹ̀. Number two ni tó number tí one tiẹ̀ ní Tóyìn àti Kọ́lá, but òun náà ó wà ń bẹ̀, àwọn méjì yẹn náà wà ń bẹ̀, ká tó wá mú pé single mother olórí gbogbo àwa tá a lọ́kọ báyìí.
Ẹ màámi Ìyábọ̀ Òjó, màámi Ìyábọ̀ Òjó.
Ká tó wá mú lórí àwa tá a lọ́kọ báyìí.
Ẹ wo orin tó kọ fún, ẹ wo orin tó kọ fún, ẹ wò ó. Wọ́n nígi lẹ́yìn ọgbà mi. Oh God.
Ọlọ́run ó dùn mí.
Ah, ó mà ṣe.
Ta ló kọ léyàwó?
Fẹ́mi ló ń kọ́ fún ìyàwó ẹ̀. Ó jẹ́ kí n
Ó fà á síta báyìí, wọ́n ń ṣe party ni, ó fà á lọ́wọ́ síta báyìí tó ń kọrin yẹn fún tó tún bẹ́ẹ̀ kára.
mà ṣe o.
Wọ́n jealous wedding àwọn people yẹn.
Jẹ́ kí n
Wedding wọn dùn.
Àdúgbò èyí sẹ́, ó ní plan.
Mò ń wo bí bá lè yọ
Very supportive wife.
Ara gbígbóná yẹn, ara gbígbóná ni wọ́n fi
kíní yẹn.
Very very supportive wife.
Oh my God.
Ó wà, ó support Fẹ́mi gan. Ẹ rí i pé òun lè ṣe rí tó pé kẹ́nìkan máa ti ṣe kinní fún Fẹ́mi, ó máa ti máa bá wọn jà.
Mi ò rí ṣe. Ah, ó ga o.
Èmi náà ti ṣe rí i pé mo like ẹ ò ní bu ọkọ mi bí mo ṣe wà.
But ẹ má bínú o, ká tún padà sí ọ̀rọ̀ Islam. Ẹ̀sìn kan náà lèmi àtàwọn Fẹ́mi jọ ń practice. Even tí nǹkan ṣẹlẹ̀ báyìí,
Alájà gan ni ìyá àǹtí Àjọkẹ́, alájà ni bó ṣe wà yẹn.
Rọ̀ṣúlù tí wọ́n
Ẹ̀ẹ́
Yà ó mẹ̀sìn náà.
tá à ń tẹ̀lé.
tí mo rí mi ò rọrùn sí.
Yeah, Rọ̀ṣúlù gan, áàjì tí mo lọ kò ṣọ̀rọ̀ 12 times. Rọ̀ṣúlù tá à ń tẹ̀lé, ọkàn ẹ̀ ò lè tó báyìí. Ó lè yẹ ẹ̀ṣẹ̀ bí tó máa kàdé tó fi máa forgive èèyàn. Ṣé bí nǹkan tẹ̀ yìí ń sọ ni wọn ò tí ì ka ọmọbìnrin ibi tó ti fògùn sínú oúnjẹ. Ẹ gbọ́ lẹ́nu ni, ìgbónára ni wọ́n ń pe kínní, ìgbónára, ara gbígbóná.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ kí wọ́n fọ̀rọ̀ ẹ̀ kan fi ṣe wá sí káwọn èèyàn tiẹ̀ wà ní wá irú nǹkan báyìí tún ṣẹlẹ̀. Ọ̀gá Bello dẹ̀ pe ọmọ ẹ̀, ó dẹ̀ ní à fún nǹkan tó even kó tiẹ̀ wo ti baby boy yẹn, kó dẹ̀ foríjì ẹ wá tú sí òwò tó yẹn lórí pé Ọ̀gá Bello máa wọ coma, kinní kan máa ṣe kinní kan. Ìgbónára ọ̀rọ̀ ẹnu. Ọmọbìnrin tẹ́nítìkà ni àti Àjọkẹ́. Ẹ má máa wo nǹkan play yẹn, ó tẹ́nítìkà ni, ó tún wá bí pé láìṣe irọ́ lẹ̀dẹ̀ ń pa mọ́kọ yín o, ètè obìnrin lẹ̀dẹ̀ ń lò ó.
Ah!
Ó tún ju gbogbo àwọn ọ̀rọ̀ yẹn sí. Baby yẹn náà dẹ̀ kàn ń sọ̀rọ̀ lọ. Àìtẹ láìdẹ̀ mọ̀ pé wọn ò ní mọ̀ pé ètè lẹ̀ ń lò
Ẹ kò mọ kọ́kọ́.
Ó fẹ́ kó sọ̀rọ̀ gan ni ṣé ní gbogbo nǹkan tó wọ̀ yẹn.
ó. Ẹ̀yin náà máa wo àwọn point yẹn.
Ó fẹ́ kó máa sọ̀rọ̀ gidi gan kó lè sọ̀rọ̀ nú ẹ̀.
Ẹ máa wo àwọn point yẹn.
Ó ṣe sọ pé irọ́ lẹ̀dẹ̀ ń pa àwọn, ó fẹ́ kí Aládùkẹ́ sọ pé à irọ́ òṣìwò òun ní ilẹ̀ o.
Ó tún wá lady yẹn wá ó wá fi style, ó wá ń defend Fẹ́mi. Ó ní olófin sọ pé irọ́ lẹ̀dẹ̀ ń pa o. Ètè obìnrin wọn láìdẹ̀ mọ̀ pé wọn ò ní mọ̀ pé ètè obìnrin lẹ̀ ń lò.
Ṣé mọ̀ pé ìgbà tí lady yẹn sọ fún pé ẹ̀ tó ń sọ fún pé òun ti lọ pe Fúnkẹ́, òun ti lọ ṣe, ó ní irọ́ ni o, ló bá kú sẹ́rí ha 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 ha.
You know?
Ah, ènìyàn ló burú o, aláì.
Idiot. Èèyàn àbẹ́yàn.
Well, it is what it is.
No, ṣe rí kó voice note yẹn kò jẹ́ mí Ọlọ́run wà láì.
Thank you.
Torí ẹ̀ mo ṣe sọ pé tó bá dọ̀là kó bá wa dà tó kù sí, àbí kó gbé lọ sí Central Bank kó lọ fi gbowó. Tó bá ti fún ẹ lówó ń bẹ̀, kó wá fi ká gún mi mú. Sórí ìwà àti Fẹ́mi lọ kọ́ sílẹ̀ lọ́jọ́ èní. Tí Fẹ́mi ò bá ṣọ́ra, ìwọ ló ṣe máa ta.
Èyí tó lè shock wa jù láyé, èyí tó lè la platform níbi tó ti ń bọ́ ọmọbìnrin yẹn sọ ẹlòmíì tó bá gbé síta.
Ọmọ ẹjẹ sọ fún wọn tí ò bá ṣọ́ra, Fẹ́mi, ọmọ ìlú máa ba tọ̀tá ẹ̀jẹ̀ nínú industry.
Ìyẹn sílẹ̀, kí ló kà pẹ̀lú gbogbo yẹn?
Because wọ́n ti wọ ètí ọmọ yìí lọ́wọ́ gan.
Àní èyí tó lè la tó lè ba platform jẹ́, tó lè ba Nàìjíríà jẹ́.
Fẹ́mi gan ti wọ etí lọ́wọ́.
Níbi tí kẹ́hìn ti lọ ṣe ṣìnà, tó bá ti ní fídíò, tó bá yẹ pé kò ní fídíò ẹ̀ kò sọ̀rọ̀, ó gbé jáde, a máa fi jó gẹ̀lẹ̀dẹ̀.
No, ṣé ẹ rí ọ̀nà méjì tí wọ́n obìnrin yìí sà, ọ̀nà tó máa ń jẹ́ kí ọkùnrin wo ayé ọkùnrin bàjẹ́ bọ́ ayé Fẹ́mi ò ní bàjẹ́. Àní gbàládùra káyé ẹ̀ bàjẹ́.
Àmín.
Kò ní bàjẹ́ lórúkọ Jésù.
Àkọ́kọ́, ọmọbìnrin yìí kò ń ṣàgàn nínú ilé ẹ̀. Wádà ìpọ́ ọmọ yẹn jẹ́ special child or not, she's still your ìyá ọmọ tó dẹ̀ gbé ẹ̀jẹ̀ dání. Tó bá lé nílé, ọmọ ẹ̀ ló lé nílé. Tó bá lé lọ́nà jẹ́ because ó lè gbọ́mọ ẹ̀ lọ́wọ́ ẹ̀ bá tọ́jú ẹ̀, òun ló máa tọ́jú ọmọ yẹn. Tó bá fi lọ́kàn balẹ̀, báwo ló ṣe fẹ́ bẹ́ẹ̀ tọ́jú irú ọmọ tọ́lọ́run fún? Kí ló dé tí wọn ò ràròjinlẹ̀, tí wọ́n ro side tiwọn nìkan? Ó jẹ́ kí wọ́n rò dáadáa.
Gbogbo family ẹ wá ṣe meeting, ó yẹ kó in fact tó bá ní ọmọbìnrin yìí ó ti fẹ́ parẹ́ ẹlòmíì, in fact ẹ̀kọ́ máa gbé pé ó kú ni. Nǹkan tí ò tó eléyìí gan ṣẹlẹ̀ fẹ́lòmíì tó dẹ̀ máa parẹ́.
Ó máa dàbí mẹ́rẹ́ pé sórí bẹ́ẹ̀ ṣá, kò rí bẹ́ẹ̀ ṣá, tó máa fi ṣẹlẹ̀ léṣe kò ní mọ̀.
Irú nǹkan báyìí dẹ́ yìí máa ṣẹlẹ̀ because àwọn kan ṣì wà tó ṣe wá láwọn àwọn ọmọ jẹ́sìn sí wọn ò nífẹ̀ẹ́ báyìí. Irú àwọn generation wa ló yìí nírúfẹ́ yìí, wọ́n yìí ní o, wọ́n yìí rí o. Àti kan wà lamẹ́ríkà tá a wà yìí, ọkọ tí wọ́n ń gbọ̀n tẹ̀lé òun kọ́ ni wọ́n bí gbogbo ọmọ wọn fún, òun kọ́ ni wọ́n ṣe gbogbo ẹ̀. Ẹ̀dẹ̀ ń ṣe máà nìyẹn bí ìgbà tó jẹ́ wípé àwọn ọmọ wọn máa náwọn ò fẹ́ rí, wọ́n máa bá máa yí ìjà torí àwọn ọmọ wọn. You know,
Ṣé mo kí mo ro kíní kan mà? Nǹkan tó lè fi sọ wípé láéláyé kò lè fẹ́yàwó mi àbí kò lè tó ti yé yín. Ọmọ pàtí ní kò sí gẹ̀yẹ́ ti ṣe inú láìfọ ẹ̀. Á sì ní tó ti bá adé tó ti jọ sáré káàkiri nípa ọ̀rọ̀ ara ẹ̀ pàápàá. Ó sọ pé ó máa fi ní confidence láti sọ bẹ́ẹ̀. Wọ́n fi confidence láti sọ bẹ́ẹ̀.
Wọ́n set ẹ̀ sínú ilé yìí.
Ọmọ òfin láyé láyé ó dẹ̀ ti máa ti búra fún pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀.
Ọmọ yẹn àti Àjọkẹ́, ṣe mọ̀ pé ìgbónára Aládùkẹ́ ó lè lọ fi bá ọmọ yẹn fúnra rẹ̀ kó fẹ́ máa gbọ́ nípa nǹkan tọkọ ẹ̀ bá ń ṣe.
Nǹkan tó ṣe nìyẹn, nǹkan tó ń fi lọ fà á mọ́ra nìyẹn.
Ọmọ yẹn wá padà lọ gbábọdé, ó padà lọ bá Fẹ́mi, ó wá ń record ẹ̀ kó máa gbé gbogbo tó máa gbé wá.
Ara ẹ̀ náà ló fi sọ pé ó fún màmá òun lówó, ń tọ́jú màmá òun, ń tọ́jú màmá òun gbà tó ti gbọ́ information kárí àyè. Ọdẹ ẹ̀ ló ti gbọ́ information. Ó ń bọ̀ ó ló ẹ tẹ̀ ìṣàlẹ̀ fẹ́ fún màmá mi lówó, lóòótọ́ lẹ̀ fún màmá mi ní nǹkan, lóòótọ́ lẹ̀ ń ṣe kinní kan fún mi, ẹ tẹ́ ẹ bá ṣe ṣe come on now. Ẹ ti mọ̀ pé ọ̀rọ̀ yẹn jinlẹ̀ gan o, ọ̀rọ̀ yẹn jinlẹ̀. Ṣé rí nǹkan tó kàn dùn mí ni pé tí ọmọ yẹn bá fẹ́ràn ara ẹ̀, ṣó ti yé yín, tí Fẹ́mi bá fẹ́ràn rẹ̀, kó tètè kọ́ọ̀pù ọmọ yẹn, kó mú wọlé kíákíá, kó pè wọlé. Ṣé rí tí ọmọ yẹn bá ń bá bọ́ ṣe ń lọ, àǹtí Àjọkẹ́, I'm telling you.
Ah, ṣe rí social media nísìnyí wọ́n máa pàlùdà báyìí ni wọ́n máa mú point síta.
Àwọn ọmọ máa sá fún Fẹ́mi nínú industry yẹn o. Wọ́n máa sá fún Fẹ́mi nínú industry yẹn o. Ẹ lọ kọ́lẹ̀ o, kẹ́ ẹ tètè sọ fún tí ò bá fẹ́ ba tọ̀gá ẹ̀ jẹ́ tó fẹ́, because ní ìsìn ibi tó ń ba lọ, ẹ wo voice note tó play fún yín tó ní kẹ́ ẹ play níbi tá a wà yìí, kò yẹ kó play voice note yẹn o. Ṣe lórúkọ táwa ti gbọ́ tipẹ́tipẹ́ tá à ń bò mọ́ra, ọ̀rọ̀ tá a ti gbọ́ tipẹ́tipẹ́ tá à fẹ́ sọ síta, Ó ti sọ o.
tá à ń bò tá à ń bò. Ẹgbẹ́ alákọ̀ọ́kọ́ gan mo ní ẹ má dárúkọ yẹn, ẹ má dárúkọ tí mo
Ẹni má dárúkọ ọ̀rọ̀ wọn àti Latif tó dá yẹn, ọ̀rọ̀ wọn Fẹ́mi àti Latif, ọ̀rọ̀ wọn ti ó ti jáde sáwọn kan lọ́wọ́.
Mummy Twins, that's what I'm saying. Ó invite ọmọ yẹn láti máa gbọ́ nǹkan tí Fẹ́mi ń sọ, but later on ó padà lò ó iṣẹ́.
Yíyà Fẹ́mi àti Latif ṣe mọ̀ pé wọn ò sí nkíní, ọ̀rọ̀ wọn ó ti jáde sáwọn kan tèmi mọ̀ lamẹ́ríkà yìí lọ́wọ́ o. Ṣé nǹkan tí mò ń sọ yé yín?
Ó yé mi mà, ó yé mi.
Ó ti jẹ iná dẹ which tẹ iná dẹ mọ̀ kó tètè pé wọlé. Kò yẹ kó dárúkọ Latif ibi tó ń bàjẹ́ dé tí ò ṣe pé ìka èèyàn ni. Kò yẹ kó play tí orúkọ Latif jáde pé ẹ wọ́n ní Latif ògo ẹnìkan ló lọ ẹni Fẹ́mi ń lo ògo Latif ní Fẹ́mi lò ẹ. Kò yẹ kó play ẹ. Kò yẹ kó play ẹ fún yín lálẹ́ yìí ká ní ó dẹ̀ ti lọ gbé sórí page ẹ̀. Ó fẹ́ balẹ̀ wọn jẹ́ tán pátápátá ni òṣèré bó ti fẹ́ máa bá tọ̀tọ̀ because Latif ò ní lè gbọ́n sí i.
Malik, how are you?
Á ní ṣéyàwó Fẹ́mi rí tìpì ni pé ó sọ ó lọ́ lo oògùn òun. Àbẹ́ ẹ̀ understand nǹkan tí mo sọ?
Of course, ah ah, ọ̀rọ̀ yẹn ti wà nílẹ̀.
Ọ̀rọ̀ yẹn dẹ̀ ti wà nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ti ń jà sọ̀rọ̀ yẹn o. Ṣẹ́ni pé ó tún ti fẹ́ máa ba tọ̀tá ìjẹ́ nǹkan tí Aládùkẹ́dẹ̀ ṣe ń sọ pé tí òun bá tó kó kúkú play gbogbo voice note yẹn pé tí ọ̀gá ẹ̀ bá máa níyì nínú industry yẹn mọ́. Kò ń ṣe Latif nìkan o, kò ń ṣe Latif nìkan lọ̀rọ̀ yìí ló ń sọ o. Ọ̀rọ̀ yẹn pọ̀ gan o.
Babalawo, you be no, you are no coin or champion forever. That's Babalawo. I won't go sleep. They don't want make I sleep. Oh yeah, guys, ẹ ṣé gan ni lágbára Ọlọ́run àtúpàdé.
Ẹ lọ sùn.
We'll be able to.
Ṣáà ń bọ̀ lẹ́yìn náà ṣáà ń bọ̀ ó ti dọ̀dí fún ẹ̀yin guys.
Ẹ kú ètò.
Ah, èyí ní gangan ni weekend, a gbọ́dọ̀ ganu sí nǹkan.
Á dànù sí i, ó yá o.
Life with Chick, Life with Christ.
Ẹ lọ sùn.
Christiana, yeah, ẹ káàárọ̀ mà, ẹ kú ètò.
Okay, ẹ sáré, ẹ má yẹ ká fi wọ́n lẹ̀, yẹ kán sáré sọ̀rọ̀ ká tó lọ sùn.
Daddy wá lórí bẹ́ẹ̀dì ọba daddy ilé o, daddy dúró láti.
Wọ́n máa dó mi, wọ́n máa dó mi dáadáa.
Ayé ayé gbogbo wa tó lágbára Ọlọ́run.
Àmín Jésù, àmín Jésù.
Àmín o.
Àní ṣìṣe o. In fact, mo ti ń tẹ̀lé program yìí, I think ọjọ́ tí àǹtí sister yẹn wá sọ̀rọ̀ bí báyìí, mo kàn stumble across it briefly, ṣùgbọ́n ìgbà tó wá di òru èyí yìí ni mo wá fara balẹ̀.
Àmín.
Mo ti wà live láti alẹ́ títí di sìn. Mo ti sùn gan, mo tún jí lórí ẹ̀.
Oh, Adémi tútù.
But
Oníkì.
mo kí everybody tó ti sọ̀rọ̀.
Ayé gbogbo wa tò lágbára Ọlọ́run, àní ṣìṣe. Àdẹ̀ ní ẹgbàá yóò ní náà wá lágbára Ọlọ́run.
Àmì ó tẹ̀ka.
For me, tí nǹkan bá ṣẹlẹ̀ báyìí, èmi máa ń wo lesson tí wọ́n pé personally mo lè kọ́ ẹ̀kọ́ wo lè kíní yìí kọ́ mi.
Babaláwo.
I learn from people's mistake. Now from this lady, kò sẹ́ni tó lè ṣe o, ẹ pardon Yorùbá mi.
Happy sales, how are you?
Kò sẹ́ni tó lè ṣe, kò sí, tá bá kó obìnrin 10 sílẹ̀ láàrin wa, a máa ní èèyàn tó jẹ́ wípé a máa fọkàn tán.
Mercy fine.
Ọkàn tán tí mo mean nìyẹn is a safe place, somebody that you can discuss anything with. Mo lè lọ́rẹ̀ẹ́ tó yẹ pé ọ̀rọ̀ máa pa wá pọ̀. Ó lè sọ pé, "Ah, ọkọ ẹ kíníkan kíníkan," máa dẹ̀ ní, "Ah, wọn ò tí ì bí dáa." And I will not know that this person ó ní intention. Èmi kàn sọ tèmi bínú mi ṣe rí lóbi ṣe yàn. Ọlọ́run ò ní jẹ́ ká bá èèyàn tó yẹ pé títí ẹ̀ ti jóná tó fẹ́ bà títí wa jẹ́. Ọlọ́run ò ní jẹ́ ká bá dòwò pọ̀. Because èèyàn tí pìtìpìtì bá dé bá, ó máa dàbẹ́ ni pé kò mọ̀ ọ́n ṣe ni. Ìyá ọkọ náà tó sọ̀rọ̀ látijọ́ yìí, kò ṣe pé òun náà ò ní lọ́wọ́ o. Kò dẹ̀ ṣe wípé wọn ò jọ ní ọ̀rọ̀ àṣírí tó ti jọ sọ, because you cannot tell me that people have been living together for 6 years, if not more than that.
9 years, 9.
At least Aha, 9. Wọ́n á ti máa date gan.
Marriage of 9 years ní gbogbo.
So òun lẹ ṣe máa ń rí gan nígbà míì tó yẹ wípé ọ̀rọ̀ marriage ó máa ń difficult gan fún ẹbí láti dá sí, because ìgbà míì gan ẹ ti ìwọ ọkọ àti ìyàwó ẹ ti máa gossip ọ̀rọ̀ àbúrò ẹ àbí kẹ́ ti gossip ọ̀rọ̀ ẹ̀gbọ́n.
Àìmọye.
Òun ní ìgbà míì tí issue bá wá ṣẹlẹ̀, ó máa wá difficult for those people to come in because see finish ti dé, ẹ ti jọ sọ̀rọ̀ wọn now. It is a normal thing as couples for you guys to discuss. But for me personally, take away mi lélẹ́yìí. I learned one thing, which is number one, kóbìnrin obsess. What I see here is a case of obsession.
Obsession.
Obsession ó fara mọ́ pé mo ní ìfẹ́ èèyàn, ṣùgbọ́n ìfẹ́ téèyàn bá ti ní ìfẹ́ èèyàn kan ju ara ẹ̀ lọ, that is no longer love, it is obsession. It is okay for anybody to make mistake. It is okay for èèyàn aládùúfẹ́ to make a mistake. Gbogbo wa náà tó bá tú, most people tó bá tú ẹrù wọn, ẹlòmíì gan ó ti sọ worse ju nǹkan tí baby yìí sọ, which is 100%.
Trust me. Yes, babe.
Àfi tá a bá fẹ́ máa tọ́ra wa nìkan ni. Tá a bá ń bínú, kò sí nǹkan tí a lè sọ. Èèyàn tẹ̀mí fẹ́ máa sọ pé anybody that have dated, I will tell you, if I am angry o, gbogbo nǹkan tí n bá sọ má dì í mú o, ìbínú ló jẹ́ kí n sọ o, ò ṣe pé mo mean ní ẹ o. That moment of madness, anger is just 5 minutes moment of madness, you can say anything. Báwọn èèyàn kan wà tó jẹ́ wípé tó bá ń bínú, wọn ò lè express ìbínú wọn, action ló máa fi ṣe, bí kò fọ́ fóònù mọ́lẹ̀, bí kò fọ́ tẹlifíṣàn, because they cannot talk, they cannot express. The way táwọn lè fi express ẹ̀ ni pé ok, gidigidigidigidigidi gbà. Ẹlòmíì wà, ìjà ni òun lẹ ṣe máa rí domestic violence, ọkọ fọ́ orí ìyàwó, ìyàwó náà tọkọ ń sùn, ó gbé kíní, ó gbé láyà. People express anger different way, and gbogbo àwọn signs yìí náà pé, ah, ọkọ ó ṣe báyìí, ó ṣe báyìí, ó ti wà ń bẹ. And that's why they tell people, if you know you cannot manage somebody, you walk away. The second thing tẹ́mi rí o, tẹ́mi learn personally, tí mo ti ń bá ẹlẹ́dàá mi sọ látijọ́ tí issue ti ṣẹlẹ̀, òun ni wípé as a woman, when they take a man away from you, what do you have? Does it mean that your life is over? Because I sat down and I looked at it. This person has been working for years. Are you telling me that you are married to somebody tó yẹ pé ó ní influence, ó ní owó? You personally cannot boast of one property? Tó mi ò, èmi ò rí pé mi ò wá sọ pé èèyàn kan ló ní fault èèyàn. Èmi sọ lesson tèmi personally tí mo learn, and I think women should begin to learn from this.
Hundred percent.
Wọ́n máa ń sọ kínní kan, wọ́n ní obìnrin lọ̀tá obìnrin. You cannot love and love blind. Èmi máa ń sọ kinní kan torí èmi náà ti ṣàṣìṣe ló yẹ kí n mọ̀ o. Èmi ti jẹ gbèsè nítorí ọkùnrin. At the end of the day, ó sọ fún mi, ó ní kí ni mo ṣe téèyàn kan ò ṣe rí. Ọjọ́ yẹn èmi mo vow, mo sọ tí màá fi wọlé o, tí màá fi aṣọ bora. Wọ́n kọ́ bọ̀ mi ò, mo lè support o. Tí n bá fẹ́, mo lè máa ń sọ yẹn tí n bá pàdé, I can support you.
I will support the children. I will support the home. Wípé a fẹ́ ṣe, wọ́n fẹ́ ra oúnjẹ sílé, àwọn ọmọ fẹ́ ra aṣọ, àwọn ọmọ fẹ́ ṣe kinní kan. Wọ́n lè ṣe yẹn ọ̀bọ̀ pé kémi kó owó tèmi sílẹ̀. Ah, ká má rí ni Olúwa pè, kò lè work. If you don't want to support me as a woman, it's fine. But
Ó tiẹ̀ lè kówó ẹ̀ sílẹ̀ bọ̀, má gbàgbé láti ṣe nǹkan fúnra ẹ̀. Gbogbo obìnrin ni mò ń sọ fún.
Mummy, èmi ò lè kó mi sílẹ̀ mà.
No, your
Personal experience ni.
Yourself first in anything, even before ọmọ.
Ọkùnrin tó wá kówó ẹ̀ sílẹ̀ nǹkan.
Gbogbo ẹ̀yin obìnrin ẹ̀ ń gbọ́ yìí.
No, mi lọ́kùnrin ò ẹ wò ó ṣe rí everybody bá ń sọ̀rọ̀.
Wọ́n tó ṣe nǹkan kan fún ọmọ ẹ lè kẹ́ kọ́lé fúnra yín.
Angle ni, torí èèyàn bá ń ṣe nǹkan, ẹ máa fọjọ́ ìjà sílẹ̀. Kò sí bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ ara èèyàn tó láyè tó jẹ́ wípé àyè ìjà èèyàn ò ní yọ sílẹ̀ náà. Ṣé bí gbogbo wa la grow up nílé? Some people are lucky to have come out from good homes. Some people, they are not fortunate to have come from a good home. So you will learn from all this. If I can do a little, èló ni mo yá ẹni ọ̀nà tá à ń sọ yìí náà tí mo jẹ gbèsè lórí ẹ̀, and the person can tell me kí ló ṣe fún mi téèyàn kan ò ṣe rí, tó bá jẹ́ wípé ó jù yẹn náà ló tẹ́ pé ilé náà ni.
Bó ṣe máa sọ náà nìyẹn.
Bó ṣe máa sọ bẹ́ẹ̀ fún mi náà nìyẹn. So I have to use one plus one equals to two. So at this stage of our life as women, we should not just live our life and depend on a man.
Ẹ má bínú. Má bínú.
100% dependent on somebody. If they take that man away from you, If they take that man away from you, what can you say?
Mr. Jibo, ẹ jẹ́ kó sọ̀rọ̀ tán, ẹ jọ̀ọ́. Ó yá.
Okay, mo lè boast of. So at this point, ká bẹ̀rẹ̀ sí ní máa ṣe sensitization yẹn fún ara wa.
Bẹ́ẹ̀ni o.
Obìnrin, yes, your home is there, number one, love your home.
Trust no one.
Because I look at this woman and I feel so pity for her.
Àwo ni.
Regardless of what she has done, àwọn èèyàn ti ṣe tó wọ́ọ̀sì, wọn ò kákọ́ ọmọ kò ṣe pé ó yàn àlè náà. Ó ní àwọn ẹ̀ṣẹ̀ kan tó ju ẹ̀ṣẹ̀ yìí lọ. Kò yan àlè, kò gbọ́kọ wálé. I understand me, ma. So she has not to me. It's just like, okay, it's her own vulnerability.
Kò tẹ́ lóun fẹ́ pọkọ ẹ̀, kò lóun fẹ́ pọkọ ẹ̀, kò sókun kò fẹ́ pọkọ ẹ̀.
Ó tẹ̀ ní òun fẹ́ pọkọ ẹ̀gbọ́n ẹlòmíì gan máa ń sọ pé mo máa pa ẹni, ẹlòmíì máa ká ọkọ ẹ̀ pẹ̀lú obìnrin tó máa sọ pé, ah, ìwọ ò lè ṣe báyìí, má worry, èmi àti ẹni àwọn àjọwọ́ ṣòkòtò kan náà ni. Ó kàn sọ ni obìnrin tó ní ìfẹ́ ó kò sí ni ṣebí ìkọ̀kan ló pa wọ́n papọ̀, ìkọ̀kan lọ́jọ́ rí lára ara wọn tó attract ara wọn síra wọn in the first place. But what I'm just saying is, at this point, àwọn obìnrin náà, both side ni o, àtobìnrin àtọkùnrin, because àwọn ọkùnrin kan wà tó yẹ pé they are unfortunate to marry. I mean, I will not say unfortunate, they are not lucky to marry a fortunate person. Ẹlòmíì máa pàdé obìnrin báyìí, obìnrin ló máa drag ẹ̀ wálẹ̀, obìnrin dẹ̀ máa bayé ẹ̀jẹ̀, ó wà dáadáa, vice versa ni. But nǹkan èyí tó kan àwa lọ́wọ́ tá a wà yìí, àwọn obìnrin ló bá wí, because obìnrin ni victim. To me o, in this case, somebody cannot record my voice and bring to you and play to you as my man. Ó dẹ̀ jókòó, ó dẹ̀ accommodate ẹ̀. To me, it feels like a premeditated something. It's premeditated. Even if she is guilty, ó tẹ̀ máa ní wàá tẹ̀ rore ọjọ́ kan náà, ó máa ní àwọn dáadáa tí obìnrin yìí ti wù náà. Wọ́n ní Yorùbá ní pé tá a bá ń jà kó wá ṣe bíi ti ká kú. She love èèyàn, àwọn kan lákàwọn òpókè ó love, ó love. Ṣé ẹ̀bi ni pé kéèyàn tún love èèyàn ni? It's not a crime. Two-Face gan sọ, ó ní if love is a crime, then I want to be wanted. Okay, one ẹ wá ní náà máa fi ṣe example, because kí ni yóò kàn dùn mí ní èmi kàn pé I will just have to like express myself. It's just so painful. Á ní iná ẹwọ títí ẹ̀ náà tó bá ń ṣe ń pè ìyẹn ní lucky wípé ó ní àwọn èèyàn gidi around ẹ̀. I'm not saying Annie is perfect. Nobody is saying these people are perfect. Gbogbo wa náà la níbi tá a kù sí láyé yìí. Kọ́nà má jẹ́ ká ṣìṣe ni. Ká má bọ́ lórí burúkú dánwò pọ̀ ni. That's just it. She has learned from it.
Thank you so much. Thank you.
We are learning from it.
Thank you, ma. Ẹ fi yòókù dọ̀la. Ẹ má rojọ́ mọ́, n fẹ́ lọ sùn.
Empower yourself as a woman. If they take away a man from your life, àbí tọkùnrin kan bá sọ pé òun ò ṣe oore fún ẹ mọ́, òun ò dá sí ẹ mọ́, so that Ọlọ́run ò ní jẹ́ kó ṣe yẹ̀yẹ́, Ọlọ́run ò ní fún wá fún ọ̀tá yọ̀ jàre bá gbogbo mi mọ́ mi fẹ́ sọ Yorùbá yẹn.
Ẹ ṣé gan ni.
Ó ṣàṣìṣe, kò sẹ́ni tó lè ṣe mistake. Ah ah, kò sẹ́ni tó lè ṣe mistake now. It is normal. Àwa gan tó bá lè ṣe sí wa.
Fúnmilọ́lá Tóyìn Kòkà.
Ẹ má bínú jàre.
A whole
Mi sọ wípé nǹkan tí àwọn náà
Mi ò dẹ̀ gbowó 8 hours yẹn. Tí n bá lọ ṣiṣẹ́ 8 hours, tí n bá ṣe night ẹ̀ mo eight máa gbà.
Èèyàn tó bá wà hot.
Ó tiẹ̀ máa kú sí. Ó máa tó kú ní orí Facebook sí. Ó máa kú fún ẹ̀.
If you have dated a man that is cheating, that cheating alone is trauma to you.
Ó máa kú sí ní Facebook. 8 hours. Thank you very much. Ẹ ká gbọ́ from ọkùnrin. Ẹ ṣé gan, Aunty Life with Christ.
Mo ti wà emotional, ẹ má And I pray that God will console her.
I know, I know. Ẹ lọ jókòó.
Ọlọ́run á bu òróró ìtura sí ibi tí Bàtà tí ń ta wọ́n lẹ́sẹ̀ o.
Àmín. Àmín Jésù. Ẹ ṣé gan ni.
Àti family ọkọ náà, káwọn náà kọ́ jèbù rẹ o.
Ẹ ṣé. Ẹ ṣé mà. Ó yá, ẹ yẹ ká jẹ́ kí Mr. Jibo, à ń lọ sùn, ẹ sọ̀rọ̀.
Well, sister ti sọ the main thing. Ó ti yé mẹ́ẹ̀ because mo rí pé tí obìnrin náà kàn ń sọ, but later on wọ́n sọ pé okay, ọkùnrin náà tó lọ fẹ́ bad woman ọkọ̀ bẹ́ẹ̀. So èmi wá fẹ́ bring it up again pé mo ti rí àwọn ọkùnrin rí, right, tó pé àwọn ló brought ọmọ sókè, tó ń lift ẹ̀, right? Wọ́n lift ara wọn gbà yẹn o, wọ́n lift ẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀, but eventually, right, ọmọ ó ẹgẹ́ tí mo sọ, ó dump ẹ̀ later ni pé oh, òun ti kọjá ẹ̀ nà.
Ó jẹ́ pẹ̀lú. Kọjá ẹ̀.
What the hell is going on? Ó dump ẹ̀ tọmọtọmọ. Ẹgẹ́ tí irú nǹkan tí mo sọ. So which is wọ́n ìyẹn wọ́n á fi sọ pé okay, but ọkùnrin yẹn kò stupid now, ó love ẹ̀, ó lè ṣe the right thing fún, but eventually òun ló wá suffer at last. Ẹgẹ́ tí mo sọ.
Yes, sir.
So
Thank you very much. Ẹ ṣé.
Yes.
So both ways náà ni.
Ọ̀rọ̀ tá a sọ̀rọ̀ lórí gangan gbogbo ẹ̀ bá wa sọ̀rọ̀ lórí ìyẹn.
Wọ́n sọ̀rọ̀.
Ẹ wá sọ̀rọ̀ lórí.
Bọ́dá Jíbò, wọ́n náà sọ̀rọ̀ lórí ní tó ṣẹlẹ̀. Kí lẹ fẹ́ kí Fẹ́mi, kíyàwó Fẹ́mi? Ẹ bá wa bẹ Fẹ́mi, ẹ bá wa bẹ Fẹ́mi. Facebook. Ẹ bá wa bẹ Fẹ́mi.
Ẹ bá wa gbọ́ Fẹ́mi sà, ẹ bá wa gbọ́ pẹ̀.
Facebook. Good night.